Ẹ máa gbọ́.
Ó lálẹ́ wù, ó yọ bí òṣùmàrè SIP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ ìdókòwò. Ẹ máa gbọ́.
Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná. Àjímúná.
Ìròyìn. Ń ṣáàjì láàárọ̀ ìgbà tí ó bá fi da aago 2 ìrọ̀lẹ́ àbí aago 2 ọ̀sán, epo ti máa tán díẹ̀díẹ̀.
Jọjọ Ọlọ́run mo ṣe jẹ́ sáré tán ní.
Eégún sì wà lára rẹ.
Mo ṣe wà yẹn, sáré sáré, ó sì wà active lára mi.
Mo rí.
Káyọ̀tì ṣe ń tá ṣe ní.
Mo rí kó sì wà active.
Kẹ́nu tó máa rọ.
Ìgbà tí ó bá fi di bí aago 2 nísìn, ẹnu rí ò ní gbó jejeje mọ́.
Yóò àti di àjímúná.
Ó ti learn.
Ah, ó wá tún jẹ́ àkọ́kọ́ sórí àkọ́kọ́ bẹ̀rẹ̀ gan ni mo gbóyàn jù. Torí oúnjẹ ti mọ̀ yẹn la.
Ó ti mọ́ra.
Àwa aláwẹ̀ kọ́lọ́wọ́n ọba kọ́dàkùn kọ́ gbà fún wa, kọ́ gbà ní bàádà fún wa.
Ẹ̀yin aláwẹ̀. Ẹnu ẹni tí ò gbà náà ni ó ti dùn.
Ah, ìwọ wọn bóyá mo gbà wẹ̀ serious, mo ti àgbà wẹ̀, mo jẹ́ sàárì.
Bẹ́ẹ̀, ó jẹ́ sàárì dáadáa, ó ní jẹ́ sàárì kẹ́.
Ìgbà tí mo wá fẹ́ gbà mọ́ ti lẹ́ǹtì.
Àìrọ̀, ó ṣe ó fi kàn sí kan ni o.
Àgbàpọ̀ ni kò dára wọn láàmú, kò nira wọn láà.
Àìrọ̀ o, kò lágbàpọ̀, gba lẹ́ǹtì lọ́tọ̀, gba Ramadan lọ́tọ̀.
Irọ́, màá fi sọ́kàn, mo ti fi sọ́kàn mo ṣe wà yìí wípé ti lẹ́ǹtì mò ń gbà.
Sọ pé ti lẹ́ǹtì kò ní di ká jẹ sàárì. Ti Ramadan ó ní di ká jẹ sàárì.
Ẹ a
Sọ ti ní fi sàárì lé ẹ̀hún Ramadan bá ti lẹ́ǹtì jẹ. So kó o wulẹ̀ mú kan. So èmi ní ìsìn mo mọ bí mo tò sí.
Ibo ló tò sí báyìí?
Kò sí nǹkan tó kàn.
No, bó ṣe àti ẹja láàrin mi àti ẹ mọ́ sọ síta. Mo gbọ́.
Ọ̀pá àfa Dàúdù wulẹ̀ ni mí.
Ah ah, àfa Dáúdà mọ̀ sí ọ ní àfa Dáúdà.
Àfa Dàúdù ni mí. Àwa yàtọ̀ sí pé mi gbọ́dọ̀ ìwọ náà rí náà.
Ó jẹ́ sàárì bó ṣe wà. Ìgbà mi ò rí o.
Ókè o rí bọ̀ o kẹfìn ẹ̀.
Ìkẹ́fín ìwọ ẹni tó fẹ́ dùn sọ mọ́ gbọ́ sóò jẹ́ sàárì.
Ọ̀dà mọ̀ jẹ́.
Láàrin mi àti ẹ kò sómi o. A bá fẹ́ lọ fún búrẹ́kì ká wọ́n sọ pé a fẹ́ lọ sẹ́mi luwe, kò sáyè sẹ́mi luwe.
Tá a bá fẹ́ lọ sókè lọ, à ń bọ̀ wá fẹ́ dókè lọ, kò sáyè a fẹ́ sẹ́mi mu láàárọ̀ yìí. Tó o bá sì fẹ́ sẹ́mi mu, mọ́ sọ fẹ́ mi kò fẹ́ sẹ́mi mu.
Kì í mọ́ sọ jáde.
Mọ́ gbé sẹ́mi rẹ kò fẹ́ sẹ́mi mu. Àwa yàtọ̀ sí pé àwọn tí ó mọ̀ jẹ́ Yusufu ní ìgbà tí ò sáwẹ̀, tó bá dinú àwẹ̀ wọn ò ní Joseph làwọn. Àwa yàtọ̀ sí wọn.
Ṣùgbọ́n Dáfídì náà láti mọ̀ pé ọ̀ látẹ̀yìn.
Èmi tó ń pè ní Dáfídì látẹ̀yìn wá tí mo wá dórí tó dinú àwẹ̀ tí mo di Dáúdà.
Ó ti mọ̀ Dáńsákì rẹ̀ àfa Dáúdà.
Sóòrí pé ó yẹ kẹ́ ẹ̀yìn mi láwo náà.
Àfa Dáúdà.
Ọlọ́wọ́ bá ń kẹ́yìn. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí. A kú àìsùn, Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí ó rẹ́yìn oṣù. Wọ́n ní ká mọ̀ sọ pé àkú àti lọ torí Ramadan ó máa ń dàbí kó mọ̀ lọ mọ́ ni. Wọ́n ní torí inú oṣù yìí òun náà ni ládá ló pọ̀ sí jù. Wọ́n ní ẹ̀yin èèyàn ẹ múṣẹ́ eré ń bàá dà.
Kí wá ṣe pé àsìkò àwẹ̀ nìkan láàní ẹ mọ́ ṣiṣẹ́ ẹ ṣiṣẹ́ eré náà tá àwẹ̀ bá lọ tán.
Mo fẹ́ sọ náà pé tágbẹ̀ bá ti tán kán múṣẹ́ ẹbí nígbà dáa.
Irọ́ o, tí àwẹ̀ bá ti lọ náà, ẹ tún máa ṣiṣẹ́ eré tẹ̀ ẹ́ wájú, nítorí pé iṣẹ́ eré tẹ́ ẹ bá ṣe, òun náà ni ó mọ dúró dè yín nínú sàárè yín níbi tẹ́nìkan kò ní bá yàn débẹ̀.
Really?
Ilé òǹhà kan tó jẹ́ pé kò sí bá ń súnmọ́ òun. Ìwọ tó sọ pé ò lè sùn kọ́ ọmọ ìbora, àsùnnára inú sàárè ló wà. Mo ti fẹ́ dà fà, mo fẹ́ di mùkàdámù láàárọ̀ yìí. Mùkàdámù 101.
Irọ́ ni.
Ọlọ́run ọba.
O ti di mú ká wọ́n wà báwo sọ.
Mùkàdámù ni mí.
O lè parọ́ mọ́ra rẹ̀.
Ẹ̀yin lẹ̀ máa wà.
Ṣe bẹ́ẹ̀ yìí dára yín mọ̀.
Ẹ̀yin lẹ̀ máa wà.
Ẹ ṣe bẹ́ẹ̀ yìí dára yín mọ̀, ẹ kọ̀ tìlù.
Ẹ wá kí kàbọ̀ sórí ètò yìí, ètò wa Àjímúná Ròyìn, Àjímúná Ròyìn láti ìkànnì CP 89.1 FM, eléyìí tá a kalẹ̀ sí Ìṣíà, ìjọba àbílẹ̀ Kájọlà Òkè o. Akínyìn o, ẹ kú òǹgbẹ, ẹ̀mí yóò wá sí kà, torí tí àwẹ̀ bá ti dùn mọ́ yẹn, yóò ní mọ iye tó dì mọ́. Àmọ́ ni àwẹ̀ mọ̀ ti di 20, tẹ́mi sì rò bó 115 wẹ́ nígbà tó lọ́n bá ti fi
Ẹni ó sì ká ẹni tó máa ń fi.
Tọ́lọ́n bá ti fi rọ̀yàn lọ́rùn, ibi tẹ́mi tu sínú o, ẹ̀mí ó sì ká. Àwọn mímọ́ sọ pé ẹ̀mí ó sì ọkà àmàlà, ẹ̀mí ó sì ká.
Wọ́n mọ̀ dákọ̀ àmàlà wọn nígbà téèyàn ń gbàwé lọ́wọ́.
Irọ́, ìwọ tó o bá gbàwẹ̀ náà, tó bá jẹ́ pé o gbọ́ ara àmàlà etí ẹ̀ wá náà, ó wulẹ̀ láwẹ̀, lọ́ọ́ mú mi ọjọ́ ètí lọ́pọ̀, lọ́ọ́ mú mi.
Ìwọ ló ní mú mi o.
Lọ́ọ́ mú mi, lọ́ọ́ mú mi. Tó wulẹ̀ ní nǹkan sí tẹ́lẹ̀ ni.
Ṣé wọ́n ló ní mú mi?
So ní nǹkan sí tẹ́lẹ̀ ni. Inú mi wá dùn pé ojú rẹ̀ náà kámẹ́rà wà, àwọn èèyàn rí ọ bó ṣe gbé Ọlọ́run ọba gbọ́.
Sọpọ́lọ̀. Kí ló ṣe léyìí fún?
Àwọn èèyàn rí, wọ́n rí bó ṣe gbé kéókè.
Ìmọ̀ ọkàn mi ò sí bẹ́ẹ̀, ọkàn mi ò sí bẹ́ẹ̀.
Ọkàn làwẹ̀.
Ọkàn sí làwẹ̀, ọkàn mi gbà.
Àwọn ọ̀rọ̀ burúkú ó ṣe gbàwẹ̀ látàárọ̀ tọ́jà lọ́sàn-án tó ní à ẹ à wọ́n ti ní tà téèyàn bá ti mọ̀ ó ṣe rí mọ̀.
Ìwọ ò mọ̀ ló mú mi.
Ó yẹ ká mú ọ wọlé, ká kógi fún ọ ni. Ẹ wo ìròyìn àjímúná náà la gbédé láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard àti ìwé ìròyìn Nigerian Tribune náà ló bá mi wádìí láàárọ̀. Ọlárìnwájú Álímì ló kọ mi lórúkọ ẹnìkejì mi.
Oṣù tó lápẹẹrẹ, tó níyì, tó ní ládánú ọlọ́lọ́mọ̀ ní kí ó bá wa lóṣù yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, ìbùkún, àlékún owó, àlékún ọlá, àlékún ọrọ̀ tí ìbùkún rẹpẹtẹ.
Oṣù kàlẹ́ndà àkọ́kọ́, oṣù Ramadan àkọ́kọ́.
Ẹ nà ó, òní gangan tí í ṣe ọjọ́ kìíní oṣù kẹta ló wá tún jẹ́ ọjọ́ kìíní tí a bẹ̀rẹ̀ ẹ̀yìn Oṣù Ramadan, iṣẹ́ olóore, àsìkò tó jẹ́ pé àsìkò tó níyì, tó ní ẹ̀yẹ, tó gbayì gan, tó jẹ́ pé ó ní ládàá níwájú Ọlọ́run.
Oṣù Ramadan.
Iyùn náà ni mo fi ń kí yín káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì wa sí 89.1 FM, wípé lágbára Ọlọ́run, oṣù yìí oṣù ìbùkún ni yóò jẹ́ fún àwọn gbogbo lẹ̀kùn ire tí a ti kankankan tí ó fẹ́ mọ̀ dàbí àkàntì. Láṣẹ Èdùmàrè, oṣù yìí yóò ṣì fún wa lágbára Ọlọ́run.
Àmín o.
Àánú tí ó bá oṣù yìí rìn, àánú tó bá oṣù yìí rìn yóò ṣílẹ̀kùn àánú fún wa láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Àárí bá ti ṣe.
Àmín o.
Àmín rẹ ti lágbára jù, kí ló dé?
Ah, ńgbà tí ẹ bá mi ní ìdáhùn àdúrà. Ah, ṣé kò mọ̀ ṣàdúrà kí n mọ́ sàmì ni?
Iyùn náà la fi ń kí yín o. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi. Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ̀ fẹ́fẹ́ rí tẹ̀ fẹ́fẹ́ ayọ̀ tó náà fẹ́ yìí fi àlàáfíà àtúntí kódé ló ní kẹríkẹrí kẹ̀kẹ́. Ìwé ìròyìn mẹ́ta ló bá ń wádìí. Punch Punch ara ẹ̀ wọlé, The Guardian náà ọ̀gáàdì ara ẹ̀ jealously, bẹ́ẹ̀ ni The Nation ní àhà ìròyìn orílẹ̀-èdè jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni ìyóò wá ní yóò mú a máa fún yín ní àwọn ògèrè orí rẹ̀ ká tó wọnú kẹtẹpẹ rẹ̀ lọ. Bó o ní.
Ẹ jẹ́ n wọlé báyìí. Ògèrè àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ tèmi náà ni màá mú o láti inú ìwé ìròyìn Vanguard. Ìjà èyí mọ̀ pé Akpabio ó ní kí n wá máa tọ́jú òun, kí n máa fara kíhun la.
Ó sì kì í.
Sẹ́nitọ̀ Natasha òun náà ló fi ẹ̀sùn wípé Akpabio ó nawọ́ ọ̀fẹ́ sóun, ó fi kàn án. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Gbajúgbajà nìròyìn ẹ̀kẹ́ bó ṣe wà ní líkì lọ́wọ́ gbangba. Níwọ̀n bàgbà tí wọ́n wá ti mú jẹ́ kémi gbójú ń bà kí n gba ìpínlẹ̀ Rivers lọ.
Thank you.
Wọ́n ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti dá àwọn tí ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n tẹ̀lé Wike o. Wọ́n ní wọ́n mọ̀ ti dán padà, tí wọ́n sì sọ wípé ìgbésẹ̀ léyìí tí Fubara gbé ó ní ọ̀rá gaja kankan. Ẹ gbọ́ The Punch ńlọ́kọ̀ròyìn.
Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe sọ wípé gbogbo ìròyìn eléyìí tó bá ti gbajúgbajà báwọn inú gbogbo ìwé ìròyìn òun náà ni ó máa ń wà. Ìròyìn eléyìí tó sọ̀hún ó tún wà Lọ́wọ́ tèmi, ṣùgbọ́n èmi náà, nígbà tó jẹ́ pé wọ́n gbójú lẹ́ẹ̀kan, kó má dàbí ìgbà tó jẹ́ pé èmi náà ń wa nǹkan mọ́yà ẹ̀ sì jẹ́mi náà ó gbójú. Fubara ló ní òun ti gbọ́ o, òun ti gbà lórí ọ̀rọ̀ kan eléyìí tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ wípé ẹ wo owó eléyìí tó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ náà, wọ́n ní àwọn sì gbẹ́sẹ̀ lé ná for now. Òun náà ní ìròyìn ọ̀hún sọ. Ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Fọ́nrán kan tí olùfọ́ tó jáde di gbajúgbajà léyìí tí ọmọkùnrin kan tí ó jẹ́ pé ó ní ìyàwó lọ́mọ, tí níbi tí òun àti ìyàwó rẹ̀ ti ń jà, tó ti wùwà rádáadáa sí ọmọ rẹ̀, ó rè ní ẹ̀fáṣẹ́ ọmọ ń tàkìtì.
Ìròyìn ti gbé àbí?
Ìròyìn ti gbé o.
Thank you.
Nínú ìwé ìròyìn The Nation ló wà. Wọ́n ní wọ́n ti ń wá báyìí, tí wọ́n sì ti tẹ àtẹ̀jáde.
Wọ́n àti rí.
Irọ́, wọ́n ti fẹ́ lọ gbé ni.
Ṣé wọ́n ti rí?
Àwọn ti rí, ìwé ìròyìn ti gbé, wọ́n ti rí.
Wọ́n ti rí bọ̀bọ̀.
Ah, ah, èmi náà rí sóò rí pé mo àyè náà fi sójú òpó ayélujára.
Àní ṣé wọ́n ti mú Un?
Àná ti mú.
Ẹ̀hìn tí mo fẹ́ mọ̀ nù.
Ṣe òkè tó fẹ́ gbọ́.
Tí mo fẹ́ gbọ́ gangan nù.
Gẹ́gẹ́ ló kọ́kọ́ ká.
Ní kó bá mi nù.
Tòró bèmí náà.
Ní tó bá mi nù, wọ́n gbọ́dọ̀ mú bọ̀bọ̀.
Ilé Nàìjíríà police, ẹ mú ọkùnrin. Wọ́n júwe àdúgbò rẹ̀, wọ́n sọ délédélé ni.
Ẹ, àwọn ará àdúgbò ni.
Wọ́n sọ délédélé. Ọjọ́ mọ̀ pé wàrà dáadáa sọ fẹ́ pọmọ ọlọ́mọ.
Ẹjọ́ yẹn gan, a gbọ́dọ̀ ṣe follow up ẹ̀.
Seriously.
No, a gbọ́dọ̀ ṣe follow up ẹ̀. Èmi ò láì kí n mọ báyàn ṣẹjọ́, ṣùgbọ́n lílè á bá wọn ṣe.
Ọ̀ráyè.
Public hearing, tí public hearing bá wà, máa lọ.
The Nation lọ́kọ̀ọ̀rọ̀ yìí wọ́n di.
Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, níbi ìròyìn eléyìí tí mo kà lẹ́ẹ̀kan, níbi ẹ̀sùn eléyìí tí Natasha tó fi kan Akpabio, òun náà ni ìyàwó Akpabio ti sọ pé ẹ wo ọkọ mi tẹ̀ ń wò ó, tó bá ní kéèyàn ó kóra rẹ̀ níjànú ní ọkùnrin tó sọ́ra rẹ̀ tó sì sọ ìsàlẹ̀ rẹ̀, wọ́n ní ọkọ mi number one. Òun náà ni ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Wow, ìyẹn tún dà.
Irú àwa wọ́n jẹ́rìí tèmi náà báwọn.
Ah, serious, serious.
Èmi.
Tó bá rómi, ó gbójú ni.
Èmi mo máa ń dijú rìn.
Ibà.
Nìṣó lẹ̀, wọ́n jà fẹ́jú bá.
Ọ̀rọ̀ rẹ ni àti ẹ̀wà nú àwẹ̀ náà. Inú ìwé ìròyìn The Guardian ní mo bàbá yìí ní ìpínlẹ̀ Èkó lánàá, Ọbaṣá ọ̀rọ̀ wọlé o. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n wà nílé, wọ́n bẹnu àtẹ́lu ìlànà tí Ọbaṣá tí ó fi sá wọnú ilé ìgbìmọ̀ aṣòfin ní àná. Kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe lọ? Ẹgbọ̀n gbàtà báwọn oníròyìn The Guardian lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Àwẹ̀ eléyìí tí ya bẹ̀rẹ̀ lónìí òde yìí, wọ́n ní Sultan ti Sokoto bàbá ti ní lóòótọ́ ni o, àwẹ̀ bẹ̀rẹ̀ ní pẹrẹwu, ẹ máa gbà lọ, Ọlọ́wọ́ gbà á ní ìbáàdà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Óbí o.
Yes, sir.
Ìwọ lọ́mọ mi o.
Àmúdọ́ ọmọ.
Ní ìgbà tí mo fẹ́ sin òkú ìyá mi, tí mo fẹ́ sin òkú ìyá mi, 500 mílíọ̀nù náírà ní a kó fún mi tí mo ní ìṣe.
Màmá ò mọ̀ tí ì kú. O ò lè rí 1 million gan.
Kí ló ṣe pé?
Irọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ lè kó fún mi.
Ẹ àtàwọn ọ̀rẹ́ rẹ bá ẹ̀pù ẹ̀, 500 mílíọ̀nù àbí kí ló pé?
Ẹ 500 million.
Ìwọ.
Sẹ́yìn ọ̀rẹ́ mi ò tí ì lówó tó máa ní.
Àìní èmi kì í ní tó gbẹ. Ebe ń bá fẹ́ fún yẹn ní nǹkan ọtọrun ẹ̀ láàkọ́ wò, 500, 500 million àbí.
Owó mo wá ní ìfẹ́ mo kọ́.
Ó yà ń sọ lẹ̀, mo gbádùn ẹ̀, mo gbádùn ẹ̀, mo fẹ́.
500 mílíọ̀nù náírà ni mo kọ̀ sí Ọlọ́run tí mo ní ìfẹ́ lórí pé wọ́n fún mi gẹ́gẹ́ bí ẹ̀bùn nígbà tí mo fẹ́ sókú yá mi.
Níwọ̀.
Èmi kọ́ ọmọ sọ́ o.
Táwa ni.
Alága fún àjọ EFCC ló sọ, Olúkóyèdè ẹgbọ̀n gbàtà báwo ló ròyìn lọ.
Ok, ìwọ.
Etí rẹ ti nà.
Ìwọ ó kọ 500 million, ó lè kọ 2 million.
Wàhálà, ìwọ fi lọ mi wò.
Ìrẹ ìwọ, èmi ń fi lọ.
Wàhálà, mo lè kọ́ tí n bá rò lọ.
Kí n fẹ́ràn lọ kókò. Ẹ wo, ẹ má bínú oje. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ó ti ń gbé wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ẹ̀mọ̀ tí ń jó yàgínníyòdò ní ìpínlẹ̀ Rivers látàrí ẹjọ́ tí ilé ẹjọ́ eléyìí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó gbé kalẹ̀ léyìí tí ó jẹ́rìí gbè wọ́n. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Lambo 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 lambo, Burna Boy ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lambo síbẹ̀ ẹ rántí ọ̀rọ̀ Lambo Lambo Lamborghini láàrin òun àti ọmọbìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sophia Egbueje. Ó ní ọmọ ti sọ̀rọ̀ lórí ẹ̀ níbi tí ó ti ń ṣe èmi ò pè Lambo fóbè lórí pé kíni kájẹran sunkún sí àbíkí ńlá. À Burna Boy Ó ní nígbà tó wọn ọ̀gọ̀ owó èsè dìndìnrín ó ńlọsọ The Nation ńlọkọ ẹgbọ́n bàtà báwọn nínú ìròyìn lọ.
Pé kò lè gbé láǹbò lẹ̀.
Àìbá mọ̀.
Lórí ọ̀rọ̀ June 12 kò ṣe June 12 nìròyìn eléyìí ló mọ̀ tún fi jáde. Tìmí Frank, òun náà ni ó ti rọ ààrẹ Bọ́lá Tinubu, ó ní kí wọ́n ṣe ayẹyẹ ìkẹyìn eléyìí tí wọ́n máa ń ṣe fún ààrẹ, kí wọ́n ṣe fún MKO. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alágbàtà epo ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé wọ́n máa ń gbé epo wọlé láti orílẹ̀-èdè míì wọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ti pàdánù bílíọ̀nù 85, ₦75 billion. Ó ní wọ́n máa pàdánù lóṣooṣù látàrí bí Dangote bí ó ṣe ṣe ẹ̀dínwó lórí epo bẹntiró tiẹ̀. Wow, ìmàtẹ́ ọkọ̀ ní ìròyìn yẹn ń lọ sọ. The Punch ló kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde. Wọ́n ní àwọn adigunjalè ní àmọ̀yà wọ ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ti ń kọ́ nípa ìṣègùn, Nursing College, ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì jí àwọn ohun kan mèremère tí wọ́n jí lọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ilé ẹjọ́ tó ga jù lọ ni wọ́n ti sọ fún àwọn wọ́n ti sọ fún báńkì àgbà ní ilẹ̀ yìí, ìyẹn CBN, ní pé ẹ wo, ẹ gbọ́dọ̀ fi owó kankan lẹ̀ mọ́ fún ìjọba Rivers láì ṣe pé wọ́n ṣetán láti tẹ̀lé ìdájọ́. Ìdájọ́ kíni? Owó kíni? Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn The Guardian ńlọ́gàdì wò.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì náà ni a máa gbé sí i létí nígbà tí ìròyìn bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ìwé ìròyìn tó bá wa wádìí láàárọ̀ yìí, àjímúnà ìròyìn náà la pè é. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé bílẹ̀ bá ti ń mọ ìtẹ́ kọ́kọ́ mọ́ gbọ́ kó tó di pé yìí ó dásẹ̀ jáde kúrò nínú ilé yín náà ní ìròyìn àjímúná. Òun náà la fi pè é ní ìròyìn àjímúná o. Àjímúná ìròyìn ọ̀hún náà la wá gbédé báyìí bí ò ṣe láì rárá dá dúró, láì rẹpẹ̀tì rárá, só wọlé ń bẹ̀rùn ká tàtẹ̀ wájú pápápá.
Ẹ jẹ́ àkókò gba ìhà yín wọlé o. Nínú ìwé ìròyìn The Punch gangan ni mo fẹ́ kọ́kọ́ gbà wọlé.
Lìṣó níbẹ̀.
Níbi tí ẹni tí í ṣe alága àpapọ̀ fún àjọ EFCC, ìyún Economic and Financial Crime Commission, Ọlánìpẹ̀kun Olùkóyèdé, tí ó ti ṣàlàyé ọ̀rọ̀ kan wípé ẹ wo, àti sọ wípé a níwùwà bàjẹ́ ọmọ rọrùn gan mọ́ ni, ṣùgbọ́n ojú kòkòrò ojú kò kúrò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí máa fà ó tí ó fi jẹ́ wípé wọn èlé mójú kúrò lórí ìwà àbàjẹ́. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ní ọdún 2019 tí òun fẹ́ ṣe òkú ìyá àwọn, wípé àwọn kan tí ó jẹ́ àwọn èèyàn lọ́lọ́kan ọ̀jọ̀kan mọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ìnáwọ́sí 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 fún òun ní ìgbà náà, pé bó tiẹ̀ jẹ́ pé ńgbà yẹn òun ó sì wà lórí ọwọ́ pé bó láà ṣe jà fitafita láti rí dájú wípé a mú kí ìwà àbàjẹ́ kí ó di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè yìí. Ó ní àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n dá owó jọ fún òun tí òun ní òun ọ̀fẹ́ owó tí ó tó mílíọ̀nù lọ́nà 500 òun mọ̀ ní owó òun, ìyún ₦500 million. Wow! Ha! Nígbà tí Olúkóyèdè ń sọ̀rọ̀ ní ibi ìtẹ́pẹpẹ ètò kan léyìí tí wọ́n máa ń ṣe lórí àti máa jẹ́ jábọ̀ lórí àti ṣiṣẹ́ pé àti gbé gbójú agan wo ìwà àbàjẹ́ ní ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú ẹ̀, 38 Anti-Corruption Situation Room, tí ó wáyé ní Àbújá ní àyà àjẹta. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ro láti jẹ́ ọmọlúàbí bó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ìní ọ̀fẹ́ jẹ́ ọmọlúàbí. Nígbà tí ó ń ṣàlàyé wípé nígbà tí òun wà ní ìpínlẹ̀ Kaduna ńgbà náà, wípé tóun bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìríjú òun, wípé nígbà yẹn ni ó mọ̀ dàbí pé àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dá owó jọ fóun wípé ọ̀yá, gbà bí ẹ̀bùn, gbà bí ẹ̀bùn, gbà bí ẹ̀bùn. Ó ní gbogbo ẹ̀ ó fẹ́ tó bí ₦500 million. Ó ní ṣùgbọ́n òun ní òun ò ṣe, òun ò fẹ́. Nígbà tí ó ṣàlàyé wípé àwọn ìwé bébà asọ̀wédowó tí yún cheque tó ń ti àwọn oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń gbé wá fóun. Ṣé ká sọ ti mínísítà ni? Ṣé ká sọ ti àwọn perm sec, yún àwọn akọ̀wé àgbà fún ìjọba, àbí ti àwọn mínísítà, ṣe kọmíṣánná kọmíṣánná ká sọ ni, àbẹ́ àwọn olùdarí ní àwọn àjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ìwọ̀n àgbààgbà tí a bá ń sọ nípa ìṣèjọba ní orílẹ̀-èdè yìí, wípé wọ́n mọ̀ dà tí wọ́n fẹ́ fún àwọn ní owó gan, ṣùgbọ́n òun sọ pé no, torí pé ọmọlúàbí lòun, Aṣọ funfun sì ló ń wọ̀ kí elépo kí ọmọ wàá da epo sí ààlà òun. Ó ní òun ṣe ní ẹ wo òun sẹ́nu òun déédéé síbí ní orí ọwọ́ ti ìwà àbàjẹ́ pé òun ọmọ ní hùwà àbàjẹ́ láíláí pọ̀ngbà o, mélèé hùwà àbàjẹ́ ní Nàìjà o, láíláí pọ̀ngbà. Ọ sọ̀rọ̀ ilẹ̀kùn o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí pọ̀. Bí ẹ̀yin bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde fún ti àárọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, òun náà ni màá ti mú o kí n fà á jáde gẹ́gẹ́ bí Olú Àyànfẹ́ bó ṣe wí. Wọ́n ní Akpabio òun náà ló fẹ́ kí n máa tọ́jú òun, wípé kémi àtòun kádìjọ wà, òun náà ló dá wàhálà alẹ̀ láàrin wa lórí ọ̀rọ̀ eléyìí tí ó ń ṣẹlẹ̀ ìyẹn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, láàrin ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti sẹ́nitọ̀ eléyìí tó ń sojú àárín gbùngbùn Kogi, Natasha. Wọ́n ní n tó fà á gan-an òun rèé. Natasha òun náà ni ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe jẹ́ pé ojoojúmọ́ náà ní pààrọ̀ àga eléyìí tí òun fi ń jókòó nílé ìgbìmọ̀ aṣòfin. Ọ̀rọ̀ yìí náà ni ó ń sọ lórí ẹ̀rọ móhùnmáwòrán Arise nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá. Ó ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2023 òun náà ni wàhálà yìí ló ṣẹlẹ̀ níbi tí a ti yọjú sí ibi ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí ó pè mí, tó pè mí àti mọ̀lẹ́bí mi sí ní ilé rẹ̀ eléyìí tó wà ní Uyo. Ó nígbà tí a dé ilé rẹ̀, ó ní lójú ẹ̀gán ó gbá mi lọ́wọ́ mú, ó ní òun fẹ́ fi àyíká ilé òun, ó lóun fẹ́ fi hàn òun. Ó ní ṣùgbọ́n èyí tó kàn kó fìrí náà ni pé bí àwọn ṣe ń lọ, ó gba owó òun mú ṣinṣinṣin. Nígbà tí àwọn dé pálọ̀ kan eléyìí tí wọ́n ó jẹ́ ibùjókòó nínú ilé náà, ó ní n tó kọ́kọ́ béèrè náà ni pé ǹjẹ́ o like inú ilé mi yìí, sọ fẹ́ràn rẹ̀? Ó ní à, èmi náà bá ní à, dáadáa, ilé yìí ó rẹwà, bẹ́ẹ̀ ni ó sì bùn ojú rí o. Ó ní ó wá ní nísìnyí tó o ti di sẹ́nítọ̀ báyìí, gbogbo àwọn nǹkan òun náà ni ọmọ gbádùn dáadáa. Wọ́n ní ọ̀rọ̀ yìí òun náà ni àwọn sọ ìyẹn ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2023. Ó ní lẹ́yìn ìgbà náà tí òun dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí, tó ń bá ti á sọ̀rọ̀ wípé ẹ wo àwọn iṣẹ́ kan ló ń fẹ́ jẹ́ kán ṣe, ó ní pàápàá jùlọ Àjàòkúta Steel Company eléyìí tí òun sọ pé ó yẹ kí ìgbédìde kó ti wá bá Àjàòkúta yìí ti pẹ́. Ó ní ẹ̀ẹ̀karùn-ún léraléra òun náà ni òun ti sọ̀rọ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ òun bí ìgbà tó jẹ́ pé òun kàn ń dami sẹ́yìn igbá lásán ni, kò ṣe bí ìgbà tó ń fi etí ibẹ̀ gbọ́rọ̀. Ó ní lẹ́yìn èyí òun náà ló di pé tóun bá ti sọ̀rọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin báyìí kò ní sọ̀rọ̀. Nígbà wá di ẹlẹ́ẹ̀kẹfà tí òun tún sọ ọ̀rọ̀ òun ló ń bá pé à bàbá, kí ló dé tí òun sọ̀rọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ṣùgbọ́n tí ẹ̀yin kan ń fetí palàbá rẹ̀? Ó ní à, ó ní sóorí bó o ṣe ń wò mí, èmi gan ni aṣáájú nílé ìgbìmọ̀ aṣòfin yìí, èmi sì làárẹ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́wọ́ yìí. Ó ní sóorí tó o bá fẹ́ máa gbádùn àwọn nǹkan nílé ìgbìmọ̀ aṣòfin, máa tọ́jú tèmi náà, máa múnú bàbá dùn.
So sick ni.
Ẹ èmi kọ́ máa múnú bàbá dùn. Ó ní à, òun wá sọ pé n tóun sọ náà ni pé èmi ò ṣe bí ìgbà tó jẹ́ pé ìgbọ́n nǹkan kan nínú tẹ́ ẹ sọ yìí. Ó ní láti ìgbà náà ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ó lọ́rọ̀ òun wá dàbí akẹ́kọ̀ọ́ eléyìí tí olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ti ń béèrè ẹran sunkún sí lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n tọkọ̀ láti fún un. Ó ní láti ìgbà náà báyìí lára ò tí rókun, tára ò rọ adìrẹ òun mọ́. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún, èmi kí mọ̀ sọ́ o, ìwé ìròyìn Vanguard òun ló kọ ẹ̀ ṣeun.
Nínú ìwé ìròyìn The Guardian náà ni ó mú mi mú ìròyìn tó ní í ṣe pẹ̀lú ilé-ìgbìmọ̀ aṣòfin. Níwọ̀nba àgbà tó jẹ́ pé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìwọ ti mú tọ̀dọ̀ tiẹ̀ jẹ́ ń wá ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó náà ni lánàá ní àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó látẹnu ẹni tí í ṣe adarí, tí í ṣe alága lórí ọ̀rọ̀ ìjókòó lé tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfiléde tó ń ti ààtò tó ń ti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ààbò ilé, iyùn Honourable Stephen Olúkáyọ̀dé Ògúndípẹ̀. Ó ní ó mọ̀ ti bẹnu àtẹ́lu ìlànà léyìí tí ẹni tí ó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ní ìgbà kan rí, Mudashiru Ọbaṣá, bí ó ti ṣe yàwọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó láì tiẹ̀ ní òun bọ̀wọ̀ fún ẹnikẹ́ni bọ̀dì lórí ọ̀rọ̀ yìí. Ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ti fẹ́ mọ̀ rúgbó dé.
Nígbà tí Ọbaṣá tí ó ya wọlé ìgbìmọ̀ aṣòfin lójijì láì jẹ́ pé àwọn akẹgbẹ́ rẹ̀ mọ̀, nbẹ́ yìí rántí, nbẹ́ gbàgbé, ẹbẹ́ yìí ò gbàgbé, ẹ sì rántí dáadáa lórí pé àwọn ọ̀rọ̀ kan léyìí tí ó ti ń jà rìnrìn ńlẹ̀ ní ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ti ṣe ní àwọn yọ Ọbaṣá lóyè gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin, tí wọ́n sì fi ọmọbìnrin arábìnrin Miranda tí wọ́n fi wọ́n jẹ́ iyùn Honourable Miranda, ipa wọn gangan ni oyè tọ́ sí báyìí. Lórí ọ̀rọ̀ yìí, ó ní ọwọ́ fàáwò tí Ọbaṣá ti gbé ọ̀rọ̀ náà lọ sí iwájú ilé ẹjọ́ pé bí ẹ bá ti kùnà láti tẹ̀lé ìlànà tó yẹ kẹ́ ẹ tọ̀, ipe àá gbogbo nǹkan ló ní ààtò, ló sì ní ìlànà tí ó yẹ ká tọ̀, ṣùgbọ́n níwọ̀nba àgbàtẹ́yìn ti kùnà láti tẹ̀lé ìlànà ìyìn ní dandan gbọ̀n mo fẹ́ jẹ́ abẹnugan, ṣùgbọ́n ó ní ọ̀nà tẹ́ ẹ fi gbé mi gbà, tẹ́ ẹ gbé gbà tí mo fi dóróyè, ó wá ní ìlànà náà tá a gbọ́dọ̀ gbà, tá a gbọ́dọ̀ tọ̀, torí ìtàn ètò bí èèyàn ò bá jẹ́ kí ìtàn sọ dáadáa ń pa àwọn ayé ọmọ padà wí tán bá rí wí ní ọ̀rọ̀ yẹn ló bá dé lẹ́yìn ọ̀ṣọ́kà. Bí ó ti ṣe jẹ́ wípé Ọbaṣá wọlé báyìí nílé bá parọ́rọ́, ló ń kálukú bá ń lọ́ bá ń yọ ọwọ́ yọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tí ẹni yìí tí ó sọ̀rọ̀ lórí, tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ni ó sọ wípé ẹ̀yin náà wò irú ìwà ìlànà wo leléyìí láì ṣe wípé ìlú tí ò lófin tí ò sì ní ààtò. Ó ní gbogbo ìlànà yìí ni kò tiẹ̀ wá fi ojú hàn bí n tí ó yé òun rárá rárá ni, torí pé bí èèyàn bá jókòó lé, bàbá jókòó lé, ọ̀pá àṣẹ gbọ́dọ̀ wà lórí ìdúró. Bẹ́ẹ̀ ni ó jẹ́ wípé ìlànà tó ń ti àtò ó gbọ́dọ̀ wà, torí pé wọ́n gbọ́dọ̀ ti kọ́kọ́ jẹ́ kí ó yé gbogbo àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin pé ìjókòó wà o, wípé eléyìí gbogbo ìlànà yìí ni ò sí mbẹ̀, tí ó sì jẹ́ wípé Ọbaṣá sá wọlé pẹ̀lú àwọn tí ó jẹ́ ẹ̀yìn aṣòfin márùn-ún péré ní àjọ jókòó nínú 40 àbá, 5 out of 40 èèbó. Nígbà tí wọ́n wá ń sọ, ó ní eléyìí gangan gangan ni ò bá òfin mu tí ò sì tẹ̀lé ìlànà tó yẹ kí òfin fi dá dúró. Ìpè ẹ wá gbọ́ o, gbogbo ń tá a bá ń ṣe ká máa rántí pé ìtàn ni yọ padà dàbọ̀ dọ̀la. Nígbà tí Ọbaṣá náà sọ̀rọ̀, Ọbaṣá ní hàhàhà, ìpè ṣé ẹ rí gbogbo ń tó ń sọ, èmi ọmọ tí ẹ̀ ráyè, èmi ọmọ rí ọ̀rọ̀ kankan sọ lórí ẹ̀. Nígbà tí Ṣeun Ọ̀kínbalóyè tí Ọbaṣá sọ̀rọ̀ lórí ètò kan tí wọ́n máa ń ṣe lórí gbajúgbajà ẹ̀yìn móhùnmáwòrán Channels, ibẹ̀ ló ti sọ wípé ẹ̀yìn gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀, bí wọ́n bá yọ òun ò ní wọn lè yọ òun, ò ní agbára ò sí fún ọ tó bóun sì ṣe wà, òun ò bá ẹni kẹ́nìbọ̀dì jà, wípé èmi ọmọ báyàn kankan jà, ẹ̀yìn ewúrẹ́ olóhùn òsọ̀rẹ́ àgùntàn, àgùntàn ló ní ìyá àwọn òbí black currant. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ẹ wo gbogbo ìlànà yìí, òun mọ̀ pé àwọn akẹgbẹ́ àwọn èèyàn gidi ni wọ́n ti dá sóun látẹ̀yìnwá tí gbogbo wọn tó sì jẹ́ pé ìlànà tá a fi jọ ń ṣiṣẹ́ òun lọ dáa. Wọ́n tún bí pé wọ́n ní àwọn àtìlẹ́yìn tí ẹ̀ ń rí lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu olófà tẹ́ fi ń ṣe gàlégàlé gàrúgàrú ní iwájú ilé òní gbogbo tó ń sọ. Ó ní ẹ wo kò sọ̀rọ̀ ń bẹ̀ jáde wípé tí àwọn èèyàn fẹ́ máa sọ, wọ́n fẹ́ máa tú fín nídìí ìsàlẹ̀ ìkòkò tó wà láàrin èmi àti ààrẹ, ayọ̀tọ̀ nìyún, torí pé kí ààrẹ tó jẹ ààrẹ kan tó tiẹ̀ jẹ gómìnà rárá ní àwọn ti wà lẹ́yìn wọn o, látàyè nàmí nalẹ̀, látàyè SDP, látàyè Abíọ́lá ńlá àwọn mọ̀ ti wà pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó jẹ́ pé aṣíájú Bọ́lá Ahmed Tinubu ni. Ṣùgbọ́n ṣe rí lásìkò èmi ọ̀rọ̀ aráyè gbogbo nǹkan ń sọ bẹ́ẹ̀ bá yọ mí, ẹ tẹ̀lé ìlànà òfin, gbogbo ẹ̀ pátápátá ló ní àtò. Ẹ wo ìròyìn yẹn pọ̀, ogun òfẹ́, ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà, ìròyìn eléyìí tí a kà tán lọ́rọ̀ Natasha lẹ́ẹ̀kan. Wọ́n ní tí èèyàn bá ní ìyàwó dáadáa, yóò mọ wà lẹ́yìn èèyàn. Wọ́n ní ìyàwó Akpabio òun náà ni ọmọ ti jáde báyìí tó ní ẹ wò ọkọ mi tẹ̀ ń wò ó bí lójọ, ó kóra rẹ̀ níjànú, kèé jẹ́ kí ọ̀rọ̀ àbí ìṣe kó wọ òun lórí.
sọmọ bàbá olówó
Ó ní ẹ wò ó, ọmọ bàbá Òṣogbo.
Máa pe ààrẹ ní tó jẹ defamation of character, kí ló tó defame ara rẹ?
Is it your defame? Nínú ìwé ìròyìn Nigerian Tribune, Aya ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Ekaette Akpabio, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ kan eléyìí tí sẹ́nitọ̀ eléyìí tó ń ṣojú àárín gbùngbùn Kogi, Sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan, eléyìí tí ó sọ tó ní ọkọ òun níṣe ni ó kọnu ìfẹ́ sí òun, eléyìí náà ló sì fà á tí wàhálà tó fi ń bẹ́ lulẹ̀ láàrin àwọn. Ọ̀rọ̀ yìí náà ló sọ lórí ẹ̀rọ móhùnmáwòrán Arise, ìyẹn ní ọjọ́ Ẹtì àná. Nígbà tí ó ń sọ̀rọ̀, arábìnrin ọ̀hún jó di mímọ̀ wípé ẹ wò ó, ìyẹn tó fà á tí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi ń fi ipá mú òun nínú ilé náà ni pé torí wàhálà wípé ó kọnu sóhun, òun ò ti gbà. Ọ̀rọ̀ yìí náà ló jáde o tí ìyàwó ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó náà wá sọ̀rọ̀ tó ń jó di mímọ̀. Ó ní ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ eléyìí tí ẹ̀ka tí Natasha eléyìí tó sọ yìí, ó ní ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ eléyìí tí kò sì lẹ́sẹ̀ ńlẹ̀. Arábìnrin ọ̀hún Ekaette òun náà ló ń sọ̀rọ̀ ní ilé ìwọ̀n eléyìí tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ń jó di mímọ̀ wípé ẹ wọ́ ẹ̀sùn eléyìí, ẹ̀sùn eléyìí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Ó tẹnumọ́ wípé sẹ́ẹ̀rí o, òun àti mọ̀lẹ́bí Natasha Uduaghan, ó ní àwọn ní àjọṣepọ̀ eléyìí tí ó lóòrìn dáadáa. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2023, òun náà ni a pè àpèjẹ kan nílé wa lélẹ́yìí tí òun àti mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n sì wá àti ọkọ rẹ̀ gan pàápàá. Ó ní ẹ wo gbogbo ìgbà tí ó sì wá òun, àjọ ń ṣe bí ìgbà tá a ti mọ́ra látilẹ̀ náà ni. Arábìnrin Akpabio ó wá ń ṣe àpàtẹnujẹ́wọ́ rẹ̀ wípé sẹ́ẹ̀rí ọkọ mi eléyìí tẹ̀ ń wò yìí, à èèyàn mọ̀ ní ẹni tí ó máa ń kóra rẹ̀ níjànú tí èsì sì jẹ́ kí hànàhànà obìnrin kó wọ òun lójú. Ó ní mọ̀ ní ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó ní sẹ́ẹ̀rí gbogbo ọ̀rọ̀ eléyìí tí arákùnrin yìí tó arábìnrin Natasha eléyìí tó sọ yìí, òun ó fẹ́ jẹ́ kí kókó jẹ àbí kí àwọn ó gbé ìgbésẹ̀ tó lófin torí ọkọ òun ó bí ọmọ bàbá Òṣogbo, òun náà ló fìwà jọ. Ìwé ìròyìn Nigerian Tribune lọ́kọ́ èmi mo fi omi òkun ọ, tẹ́ ẹ bá ti débẹ̀, tẹ́ ẹ bá ti bá wí. Sọ̀rọ̀ rẹ o.
Mi ìmọ̀ sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Mọ̀mọ́ wà nú àwẹ̀.
Ó gbàwé ọ̀rọ̀ jọ̀wọ́ kó tó di pé àmọ̀ tẹ̀ wájú ẹ̀yà dé òkè lọ́hùn afẹ́polówó tàǹtà ẹ kú ìkànnì.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde fún gbogbo ọmọ ilé ìlọ́bẹ̀ nílùú Ìwéré-Ilé wípé ọ̀la ní ìpàdé gbogbo ọmọ ilé ìlọ́bẹ̀ nídìí ìyá tàbí ti bàbá àbí ẹni tí ó gbọ́ nínú ìtàn wípé ọmọ ilé ìlọ́bẹ̀ ni òun pátápátá. Òun náà ni à ń pè síbi ìpàdé yìí lábẹ́ baálé ilé ìlọ́bẹ̀ Pa Tóyìn Kẹ́hìndé Fáròǹbí, alága ọmọ ilé ìlọ́bẹ̀ bàbá wa Abdulrasheed Àmùdá Ọ̀jẹ̀wùmí, ọba ilé tútù gbogbo Òkè Ògùn tìlú Ìwéré-Ilé, akápò gbogbo ọmọ ilé Ganiu Rafiu Ogunlétí, alukoro arábìnrin Modinat Adéṣọlá, akọ̀wé Dr Mutiu Àmùdá Alẹ́ṣinlọ́yẹ́. Ẹ má gbàgbé o, ọ̀la ní ìpàdé ọ̀hún yóò wáyé ní déédéé aago 4 ìrọ̀lẹ́ ní ìpàdé náà yóò bẹ̀rẹ̀. A kí gbogbo ọmọ ilé ìlọ́bẹ̀ pátápátá. Ẹ̀sà ògbìn nìyí ará ògbójò ọmọ olóde ògbólúkẹ́, ike rẹ̀ òjò tó ya òǹbá gbé ọfọ́ ya, ike rẹ̀ òjò tó òsà òǹbá gbé ọfọ́ òsàláwẹ̀, ike rẹ̀ wá di kí àmúṣẹ̀yẹ ọmọ oníkẹ́ ẹlẹ́yin gẹ́dẹ́. Ẹ má gbàgbé o, ìpàdé náà ó ṣe pàtàkì.
Ẹ cheun cheun bí ojú ọ̀nà. Ìròyìn àjẹmúná ni ẹ̀ ń gbọ́ láti ìkànnì CP 89.1 FM tó wà ní ìṣe àlókè oníjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín. Inú ìwé ìròyìn The Punch ni mo wà báyìí, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ní àwọn ń wá ọkùnrin yìí, àwọn ó sì mú torí àwọn gbọ́dọ̀ gbé. Kí ni ọkùnrin ọ̀hún? Ta lọkùnrin ọ̀hún? Iṣẹ́ wo ló ṣe? Nǹkan wo ló ṣe? Ẹ̀sùn wo ni wọ́n fi kàn án? Fọ́nrán kan tó lu jáde lójú òpó ayélujára Facebook, ó ní wọ́n ti fi orin fọ́nrán ọkùnrin kan hàn ní ọkùnrin tí ó jẹ́ wípé ó hùwà ìbàjẹ́, hùwà àìda sí ọmọ kékeré léńje léńje ọmọkùnrin kan lórí fọ́nrán ọ̀hún. Wọ́n ní ọmọkùnrin yìí ó ní orúkọ rẹ̀ tí ó ń jẹ́ Odùkáyé Kúnlé, nígbà tí òun àti ọ̀rọ̀ kan sọ̀rọ̀ láàrin òun àti ìyàwó rẹ̀, nígbà tí bó ṣe ń bínú tí ń bínú, inú bíbí wọn ò fi sẹ́ẹ̀mí ràn ẹ̀dọ̀ fùfù wọn ọ̀bẹ ọlọ́wẹ̀ díá fún orí adẹ́tù abíọ́ àpẹ̀lẹ́.
Wọ́n ní ọkùnrin yìí ní ọ̀nbẹ̀rẹ̀ sí ní bínú, lọ́ba dúró níbi tó dúró sí títí ń pariwo, tí ń pariwo, tí ń pariwo. Lọ́mọ rẹ̀ bá súnmọ́, ọmọ kékeré léńjẹ léńjẹ, àfi wà bó ṣe rí ọmọ yìí ní ìfàsẹ́nu. Ọmọ yìí gbé òkìtì ní ó fi ìpàkọ́ ní ó fi lé ilẹ̀ wàǹbà. Bí ọmọ yìí ṣe pariwo tí ó ké tó ha, arabiamọ́ mọ̀ ta gbogbo alábíamọ́. Nígbà tí fọ́nrán yìí gangan gangan ní ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adeleke Rasaki lójú òpó Facebook ló bá fi léde, ló pe iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ dákun o, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, abẹ́ yín ni o, ẹ bá wa rí wá ọmọkùnrin yìí, ẹ bá wa wá kàn kí irú ọmọkùnrin yìí ó yẹ kí ọmọ gbé láwùjọ àwa ènìyàn tí orí wa pé, wípé kò farahàn gbé ọmọkùnrin yìí pé nǹkan ò mọ̀ jẹ ní agbárí rẹ̀. Ó wá ṣàlàyé wípé ẹ dákun, ẹ jẹ́ kí ẹ máa bá wa sí ààrẹ, ẹ máa pín kí títí tí ó fi dé ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi rí. Nígbà tí ó ṣàlàyé wípé ẹ wá gbọ́, ń ṣàlàyé rẹ̀ dáadáa bẹ́ẹ̀ bá fẹ́ mọ ibi tí ń gbé. Ó fi àlẹ̀mọ́dé àti àpèjúwe ilé rẹ̀ gangan, ibi tí ń gbé. Ó ní ibi tí ń gbé gangan, ó ní ọkùnrin yìí, orúkọ rẹ̀ ní Odùkáyé Kúnlé, tí ó sì ń gbé ní ilé 16 ní òpópónà Pópóọlá Street, iyùn ní agbègbè Òkè Baálẹ̀, Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Kí ni ó fi fọ́nrán yìí tí ó fi léde fún tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ sí àrẹ̀, sí àrẹ̀, sí àrẹ̀? Èmi náà wà nú àwọn tí ó sí àrẹ̀ torí kínní yìí ọba yàn ní ibi tí ọ̀dà àfẹnití ọba tí ẹ bá ṣe àbíàmọ́ àbí tí ò ní ìmọ̀lára èèyàn, ò ní kíní kò ní bàbá kan. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pínkì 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 lẹ́yìn ọ̀rẹ́ yìí, Ọlọ́run ṣeun o, ọ bọ́ sí ọwọ́ àwọn ọlọ́pàá. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ACP Olúmúyìwá Adéjọbí, tí àwọn dáhùn ni wọ́n bá fi kínní lójú òpó ayélujára X, ní wọ́n bá dáhùn wípé irú ìwà wo rèé? Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ńlọba ké sí hàn wípé ó yá, lẹ́yìn ọ̀sọ́kà ẹgbà kínní ìmú kẹbẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣiṣẹ́ rẹ̀. Lọ́ba ní inú bíbí, ìwà àbàjẹ́ burúkú mọ̀ ní inú bíbí àwọn ọmọ bà nǹkan jẹ́. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní anger is destructive, èèbó bí ó ti ṣe kọ́. Nígbà bẹ́ẹ̀ ló wá tún tẹ̀ wájú nú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ bá ti rán ọmọkùnrin òun mú tí ẹ kọ́kọ́ gbé sí akoto yín láti lọ kọ́kọ́ mọ́rú irú èèyàn tó ń gangan fún rẹ̀ jẹ́, kẹ̀sì jó fojú winá òfin látàrí ìwà tó wù àkọ́kọ́ nù. Ṣé ẹ wá rí ọmọ kékeré léńjẹ léńjẹ wọn, ẹ dákun, ẹ mọ̀ fílẹ̀ o, ẹ gbé ọmọ òun kí ẹ lọ ṣe àyẹ̀wò, kọ́mọ̀ jẹ́ pé bóyá nǹkan kan ti ṣe ọmọ òun nípasẹ̀ ètò ìlera, kí ẹ sì rí dájú pé gbogbo ìlera tí ọba pè fún ni ẹ jẹ́ kí ọmọ òun kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní máa ṣe fún, kí ọmọ di pé yọ padà mọ́ ní ìlálàṣe lórí ìlera ara rẹ̀ ní ọjọ́ iwájú. Nígbà tí ó ń sọ̀rọ̀ pé ẹ já tètè kálẹ̀ yọ sọ́kà, let's act fast on this, èèbó pé ẹ já tètè mú kínní yìí, ká tètè mú ní Ìbàdàn lẹ́yìn ọ̀ṣọ́kà láì fi àkókò ṣòfò. Níbẹ̀ ni ó tún ti wá ń rọ gbogbo èèyàn tí ọba ní àwọn nǹkan kankan tí wọ́n bá lè sọ lórí ọ̀rọ̀ yìí láti jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n tètè rí ọmọkùnrin yìí mú, pé ẹ dákun, ẹ ràn iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ agbègbè yín jù lọ tí ẹ fi lè tètè mú wa dé ibi tí ọmọkùnrin yìí ń gbé, ẹ mọ́ tẹ̀tì láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní ìròyìn yẹn sọ. Ẹ wo ìròyìn yẹn pọ̀, ó gùn, ó fẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn Punch News olọ́kọ́ bẹ́yìn bá fẹ́ mú balance ẹ̀, ọwọ́ ajẹ́ pé gbogbo òwe ìròyìn gan ni wọ́n kà ń kó rẹ̀. Èyí tẹ́ ẹ bá ti rí gbámú, ẹ rí ń bẹ̀ nínú ìwé ìròyìn bí ó ṣe jáde.
Bẹ́ẹ̀ ni, torí arákùnrin ó yẹ kí ó lọ yẹ ó ní wọ́n ti mú.
Wọ́n ti mú.
Wọ́n ti rí mú.
Wọ́n ní wọ́n ti nígbà wọ́n ti dá nọ́mbà alẹ́ rẹ̀ mọ̀, wọ́n sì dẹ́wọ́kọ rẹ̀ mọ̀, ibo ló wá fẹ́ sá lọ?
Ó sì tún ní fọ́tò lọ́wọ́.
Ó sì ní fọ́tò àfọ́nrán gan. Inú bí mi bíi pé
kò rí.
Bí kí n rí báyìí.
Má wàá bínú, àti wà nú àwẹ̀ èèyàn gbogbo àwọn pé Ọlọ́run dáríjò náà.
Kí n so. Ìwú irọ́, ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá ni yóò jìyẹ. Kò sí ní tó ń jẹ́ ìmọ̀ níwájú òfin. There is no ignorance before the law. Tí ó bá mọ̀, yóò lọ mọ̀ níwájú òfin, kò lè tó bá wọn.
Inú ti ń bí ọ.
Inú ń bí mi o, inú ń bí mi o. Ṣé mo lu ọmọ nílùú àbàdì báwọn?
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà.
Níbẹ̀ ni Sultan ti jẹ́ ó di mímọ̀ wípé òní gan lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù lámúlánà.
Oh yes.
Wọ́n ní ààwẹ̀ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Àwọn àgbáríjọpọ̀ àwọn tó ń mójútó ìṣọ̀kan mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, the Nigeria Supreme Council for Islamic Affairs, òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ o láti ẹnu ẹni tí ó jẹ́ ààrẹ àti Sultan ti ìlú Sokoto, Alhaji Muhammad Sa'ad Abubakar ẹlẹ́ẹ̀kẹta. Òun náà ni wọ́n ti kéde o wípé òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 1 oṣù kẹta ọdún 2025, òun náà ni ọjọ́ àkọ́kọ́ nínú oṣù lámúlánà ọdún 1446 eléyìí tí wọ́n ti kéde. Sultan Abubakar, òun náà ni ó gbé fọ́nrán kan eléyìí jáde ní àárọ̀ kùtùkùtù òní òde yìí. Bí ròyìn ṣe ń wọ̀nyí lé lẹ́yìn ọ̀sọ́kà, òun náà lèmi náà kà á sí yín létí. Wọ́n ti jó di mímọ̀ wípé àwọn ti rí oṣù o, ìyẹn ní alẹ́ ọjọ́ 18 oṣù kejì ọdún 2025, ìyẹn ọjọ́ Ẹtì àná. Òun náà ni wọ́n ní àwọn ti rí oṣù eléyìí náà ló sì jẹ́ ó jẹ́ pé Shaban ó jẹ́ 29, 29. Òun náà ni wọ́n sọ pé Shaban jẹ́. Wọ́n ní ẹ̀ wò ó, ààwẹ̀ lámúlánà lọ́wọ́ á bẹ̀rẹ̀ báyìí, tó sì di pé gbogbo èèyàn jákèjádò òun náà ni wọ́n gbúdọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀. Bàbá wa ń fi àsìkò yìí, wọ́n fi ń rọ gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé àti orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ á máa wá ìṣọ̀kan Allah, ká máa wá ìbùkún láti ọ̀dọ̀ Allah, ìṣọ́ láti ọ̀dọ̀ Allah àti ìtẹ̀síwájú láti ọ̀dọ̀ Allah. Lẹ́yìn èyí náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà rọ gbogbo mùsùlùmí láti lo àsìkò oṣù lámúlánà yìí láti jẹ́ kí ìṣọ̀kan, àlàáfíà àti ìtẹ̀síwájú kó mọ̀ bá orílẹ̀-èdè yìí. Wọ́n ní àsìkò eléyìí tí a wà yìí, ká gbà pé àsìkò ọ̀dá ti kọjá, àsìkò tá a mọ̀ kó ọ̀pọ̀ òun náà ni ó dé yìí. Wọ́n wá ń jó di mímọ̀ nígbà tí wọ́n ń bá àgbáríjọpọ̀ gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní mo kí yín kú oríire o, wípé ẹ̀yin tí ẹ̀ ń ṣe ẹ̀sìn yìí ní tọkàntọkàn, àwa dúpẹ́ fún Ọlọ́run eléyìí tó dá ẹ̀mí wa sí di ọdún yìí, tó sì jẹ́ kí a rí oṣù eléyìí láyọ̀. Àwa jẹ́ kí Ọlọ́run wàá jẹ́ kí a gbà tán nínú àlàáfíà àti ìbùkún rẹpẹtẹ. Wọ́n jẹ́ di mímọ̀ wípé sẹ́ẹ̀rí àsìkò oṣù lámúlánà, òun náà la fi máa ń súnmọ́ Ọlọ́run, tó sì jẹ́ pé àsìkò tá a bá súnmọ́ Ọlọ́run ọ̀hún, ẹ jẹ́ ká máa sọ ohun tá a fẹ́ tó jẹ́ dáadáa sórílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí pé àsìkò yìí gan àdúrà ó máa ń gbà dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ máa gbàdúrà fún ìtẹ̀síwájú orílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Vanguard òun ló kọ́, tẹ̀yìn bá fẹ́ ṣèrí.
Nínú ìwé ìròyìn The Nation ni eléyìí wà. Ìpínlẹ̀ Rivers sì ni ìròyìn yìí ló ní í ṣe pẹ̀lú.
Lè ṣó.
Lánàá, ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme, ni wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ ká, tí wọ́n sì sọ wípé ẹ wò ó, ẹ̀yìn lásìkò yìí, ọ̀ya bí ó ṣe lọ, bí ó ṣe lọ, bí ó ṣe lọ rèé, lọ́ọ́ bá gba ijó, lọ́ọ́ gba ayọ̀ lẹ́nu ẹ̀kẹ́ tó ń ti ẹsẹ̀ Nyesom Wike. Mínísítà fún olúlulẹ̀wà Àbújá, Nyesom Wike, lẹ́ni tí ó ti tọ́ ó ti tó ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú gómìnà Siminalayi Fubara ti ìpínlẹ̀ Rivers, látàrí ìgbésẹ̀ tí ó gbé wípé àwọn kan tí ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ta kọ́sọ́kù ní inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí inú bí gómìnà yẹn Fubara wípé ẹ lè wá mẹ́wọ̀n kí ẹ lè kúò ní inú ẹgbẹ́ tí ó gbé yín wọ ipò, kẹ́ ẹ wá tún sì máa jẹ àǹfààní ẹgbẹ́ òun, kò ṣeé ṣe. Látìgbà náà ni ó ti dàbí wípé kò sí lẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers ní ìgbà náà, torí pé wọ́n sì wà ní ilé ẹjọ́ tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀. Ṣáájú ní ilé ẹjọ́ gíga ní tí í ṣe ti ìjọba àpapọ̀ ní Àbújá ni ó ti kọ́kọ́ gbé ìdájọ́ kalẹ̀ wípé kò lè lọ bẹ́ẹ̀ o, kí wọ́n dá àwọn ẹni ẹlẹ́ni padà, àwọn yùn àwọn ilé ìgbìmọ̀, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí ó tó 27 níye, tó ń ti ẹni tí í ṣe abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin náà nígbà náà, Martin Amaewhule, ó ní wọ́n fi òfin dè wọ́n ní ìpínlẹ̀ Rivers, tẹ̀ bá rántí dáadáa. Nígbà tí ẹni tí ó wá sí àwọn eléyìí ni wọ́n bá lọ ilé ẹjọ́, ni wọ́n bá ń gbọ́ ẹjọ́ náà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ lórí pé ẹ̀yìn á ṣe ìdìbò sí ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Rivers, wọ́n ní iyún náà òun náà wà nílẹ̀.
Kí ni wọ́n ṣe ètò ìdìbò fún tí wọ́n yọ gbogbo àwọn tí ó ti kọ́kọ́ wà ńbẹ̀, tí wọ́n yọ wọ́n kúrò? Wọ́n ní eléyìí náà kò bófin mu. Gbogbo ẹ̀ ni wọ́n kó wá sí iwájú ilé ẹjọ́ lánàá lánàá yìí. Nílé ẹjọ́ wa ti dá wípé gbogbo ìlànà yìí ò ní ò bá òfin mu, tí wọ́n sì sọ wípé ó yá o, báńkì àgbà ilẹ̀ wa, Central Bank of Nigeria, wípé kí wọ́n fi òtélé wípé wọ́n ò gbọ́dọ̀ máa fi owó kankan fún ìpínlẹ̀ Rivers lásìkò yìí títí títí di ìgbà tí wọ́n tẹ̀lé ìlànà òfin gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ti òfin wa ti ọdún 1999, tí wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ń ló ṣe yẹ kí ìjọba Rivers kí ó tẹ̀lé, pé bí ó bá ti wá tẹ̀lé, wọn ò gbọ́dọ̀ fi owó kankan lẹ̀ títí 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 tí ó fi di pé ó tẹ̀lé ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ìdájọ́ yìí ló wáyé láti ẹnu àwọn ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni márùn-ún kan léyìí tí ó wà ní iwájú ilé ẹjọ́ gíga Supreme, ní ẹni tí ó léwájú adájọ́ náà, ìgbìmọ̀ adájọ́ náà yíyún Justice Emmanuel Akomaye Agim. Agim ní kò sí ní tó yẹ ká máa argue lórí ẹ̀ o, torí pé ọ̀rọ̀ yìí ló fojú hàn tó sì fi ojú hàn dé wípé gbogbo ìlànà òfin wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní ó fàyè gbà wípé kí wọ́n fi owó kankan lẹ̀, pé wọ́n ò gbọ́dọ̀ fowó kankan lẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Rivers lásìkò yìí títí títí tí wọ́n fi tẹ̀lé ìlànà òfin ti ọdún 1999. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ibẹ̀ ni Agim ti sọ tí ó sì ṣàlàyé wípé ilé ẹjọ́ gíga tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ ni ó ti kọ́kọ́ sọ, tí ó sì sọ wípé gbogbo ìdájọ́ yìí báyìí ló ṣe báyìí kàṣá báyìí káwòdì, torí pé gómìnà láṣẹ láti ní àwọn di owó àwọn ti ìjọba àbílẹ̀ mú àbí owó tí ó tọ́ sí ìlànà tí ó tọ́ sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers, wípé kò ní àṣẹ kankan, pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí ó wá ti sọ wípé ọ̀yá o, kí gbogbo àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kí wọ́n padà sílé. Wọ́n ní eléyìí ní ilé ẹjọ́ tó ga jùlọ ti wá sọ wípé ẹ wo, gbogbo ẹ̀ kó dúró bẹ́ẹ̀, bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, ìròyìn yẹn pọ̀. Eléyìí ló fà á o tí ó fi jẹ́ pé mínísítà fún olúlulẹ̀wà Àbújá, Nyesom Wike, lọ bá gbàdúgbàjò tí wọ́n wá sọ di ìròyìn. Bí wọ́n bá kọ́, èmi ò ní ká o, The Nation ńlọkọ́ tí èmi fi ń kà á.
Ebi torí ìpọ́n kọ́ ló jẹ́ kí wò ó débẹ̀. Tí wọ́n bá kọ́, kí ni wọ́n ń wá káàkiri?
If olùkọ́ kọ́, kí ni olùkà fẹ́ kà?
What is olùkà want to kà? English. Ẹ wo, kó tó di pé àmọ́ tẹ̀ wájú, a tún ní ìpolówó kan tá a tún fẹ́ ṣe sí. Ẹ kú kalẹ̀.
Assalamu alaikum warahmatulahi wabarakatuhu. Èyí ni láti pe gbogbo ènìyàn pátá síbi Ramadan Lecture Muslim Teachers Association of Nigeria, MUTAN, ẹ̀ka ti ìjọba ìbílẹ̀ Kájọlà, léyìí tí wọ́n gbé kalẹ̀ tí yóò wáyé ní ọ̀la, ọjọ́ 2 oṣù kẹta ọdún tí a wà yìí, Sunday àkọ́kọ́ nínú oṣù Ramadan. À ń pe gbogbo ènìyàn láti wá síbi wáàsí ìta gbangba léyìí tí yóò wáyé ní Òkè Township Hall. Kí Ọlọ́run ọba àlékè ọlá kí ó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Oníwàásí ọjọ́ náà ni Alhaji Dr. Abdulfatah Abdulrafi, tí wọ́n jẹ́ lecturer, Arabic and Islamic Studies Department, Alayande University, Ọ̀yọ́. Alága ọjọ́ náà ni Alhaji Isiaq Abdulsalam, aláṣẹ àti olùdarí Siam Nigeria Limited. Olùkéde, Mr Tijani Ia, tí ó jẹ́ alága ìgbìmọ̀ Ramadan. Masalam.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ohun tá à ń tà. Iná gbé ìpolówó yín wá sí ìkànnì yìí kí a bá yín polówó ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà, tí ìròyìn eléyìí tí ó papọ̀ mọ́ ìròyìn tí Olúàyànfẹ́ kà tán ní ìsìn òun náà lèmi náà mú o. Wọ́n ní Fubara ló ní owó ti gbọ́ o, òun sì ti gbà lórí ìdájọ́ eléyìí tí ilé ẹjọ́ gíga tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbé kalẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, òun náà ni ó mà sọ pé òun ti gbọ́ látàrí ẹjọ́ eléyìí tí ilé ẹjọ́ eléyìí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà léléyìí tí wọ́n ní kí wọ́n dá abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers, Right Honourable Martin Amaewhule, wọ́n ní àti àwọn 25 eléyìí tó kù, kí wọ́n dá wọn padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, kí wọ́n sì máa ṣe ètò lọ. Nínú ìròyìn eléyìí tí ó jáde láti ẹnu ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ náà, wọ́n ní Fubara sọ wípé lóòótọ́ àwọn ti gbọ́ pé ìdájọ́ yìí ó ti rẹ́sẹ̀ walẹ̀, tí wọ́n sì ti ń sọ wípé lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ pé wọ́n máa gbé fún owó eléyìí tí wọ́n máa gbé fún ìpínlẹ̀, wípé wọ́n sì ní wọ́n sì tún gbẹ́sẹ̀ lé lásìkò yìí ná. Ó ní lásìkò yìí a sì ń dúró láti jẹ́ kí ìdájọ́ ọ̀hún kí wọ́n ṣe àlàyé àti àtúpalẹ̀ ìdájọ́ ọ̀hún kí wọ́n ṣe fún àwọn. Nígbà tó ń jẹ́ òdì mímọ̀, ó ní ilé ẹjọ́ eléyìí tí ó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó dá àwọn 27 tó jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà tí ó dá wọn padà. Wọ́n ní láti ìgbà tí wọ́n sì ti dá wọn padà, àwọn náà ti gbọ́ o, àwọn sì ti gbà. Gómìnà Fubara wá ń jẹ́ ó di mímọ̀ fún gbogbo àwọn ará olùgbé ìpínlẹ̀ Rivers, ó ní ẹ lọ fọkàn yín balẹ̀ o, ìṣèjọba àwọn ó sì dúró lórí bí yóò ṣe máa ti àti tí yóò ṣe máa ṣe àtìlẹ́yìn fún ihun tí àwọn ará ìlú eléyìí tí wọ́n bá fẹ́, nítorí pé àwọn náà lòun wá sìn. Ó wá ń jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ẹ̀yin ará ìlú, ẹ fọkàn balẹ̀, ìṣèjọba òun ó jẹ́ ìṣèjọba eléyìí tí yóò tẹ̀lé òfin, tó sì jẹ́ pé ọ̀rọ̀ eléyìí tó bá ti jẹ mọ́ òfin òun náà ni yóò múlẹ̀. Ìròyìn ọ̀hún òjò bá ń lọ, lèmi ò ṣe mú jù bá ń lọ. Tẹ́yin bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú wo ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí.
Orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa dára.
Àmín.
Ó dẹ̀ ti ń dára lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Nínú ìwé ìròyìn The Punch ní eléyìí wà, níbi tí wọ́n ní ọlọ́mọ tí ń ṣe ọmọ tí ń dà ní àtàrí bí Dangote tún ṣe fi àdínkù sí epo bẹntiró, ṣùgbọ́n ẹ̀yìn tí ń dùn mẹ́nìkan ó mọ̀ ní ń dùn ẹnìkan, látàrí bí ó ti ṣe jẹ́ wípé àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n máa ń gbé epo wọlé láti ilẹ̀ òkèèrè, iyùn àwọn importers, wọ́n ní wọ́n ó mọ̀ ṣeéṣe o kọjá pé wọ́n máa pàdánù owó tí yóò tó bílíọ̀nù 2.5 ní ojoojúmọ́, látàrí bí ó ti ṣe jẹ́ pé ilé epo Dangote, ilé ibùdó ìfọpo Dangote ni ó ti ṣe àdínkù sí owó rẹ̀. Ẹ wá gbọ́ ní kíkún. Wọ́n ní eléyìí lójoojúmọ́ ni ìfihàn ti wọ̀n pé o bí epo yìí ṣe ń lọ, pé ó ṣeé ṣe kí epo bẹntiró tí wọ́n ń gbé wọlé láti ilẹ̀ òkèèrè wọn pé wọ́n máa pàdánù owó tí ó tó bílíọ̀nù 2.5 náírà ní ojoojúmọ́, tí ó sì padà bọ́ sí pé wọ́n máa pàdánù bílíọ̀nù 85, ₦75 billion ní oṣooṣù, látàrí àdínkù tí Dangote tí ó ṣe sí epo rẹ̀. Àìwádìí tí ìwé ìròyìn The Punch tí wọ́n fi léde, ó ní wọ́n ti sọ wípé kò dín ní owó tí ó tó múrí 5 ní owó tí ó lé orí owó tí wọ́n mọ̀ gbé epo bẹntiró wọlé láti ilẹ̀ òkèèrè lórí lítà kan, nígbà tí wọ́n sọ wípé eléyìí ni ó wá ti ṣàfihàn látàrí pé bí wọ́n ti ń gbé epo ń wọlé, oye tó bá délẹ̀ pa tó fi dé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní yóò mọ̀ lé ní 100 náírà, ₦100, more than ₦100 ni wọ́n mọ̀ pàdánù látàrí oye tí àwọn gan ń gbé wọlé láti ilẹ̀ òkèèrè. Eléyìí ni ó wáyé bí ó ti ṣe jẹ́ wípé ibùdó ìfọpo Dangote ni ó ti kọ́kọ́ ṣe àdínkù sí oye tí ó ń gbé bẹntirólẹ̀ fún àwọn alágbàtà epo, tí ó kọ́kọ́ ṣe àdínkù múrí mẹ́tàléní múrí 3 ó lé náírà 5, ó ní ₦65 ni ó ti kọ́kọ́ ṣe, tí ó fi wá di pé à ń ra epo, wọ́n kọ́kọ́ ń gbé epo ńlẹ̀ ní ₦890 fún àwọn alágbàtà epo. Lẹ́yìn tó tún wá ṣe pé ah, jẹ́ kóun tún ṣe àdínkù, ló bá tún ṣe àdínkù pé kóun tún yọ múrí 3 náírà kúrò ní orí epo, tí ó tún sọ di pé kí owó tún di ₦825 per litre ní ọ̀ǹtà fún àwọn alágbàtà epo, tí ó fi mọ́ di pé àdínkù yóò mọ̀ dé bá epo ní ìta gbangba wálíà. Wọ́n ní eléyìí gangan gangan ló ti wá ṣe àfihàn wípé ó ṣeé ṣe o láàrin oṣù yìí sí oṣù tó ń bọ̀ wípé wọ́n pàdánù owó gan-an. Eléyìí ni ó fi hàn látara bí àwọn iléeṣẹ́ kan tí wọ́n máa ń gbé owó epo wọlé ni wọ́n ti sọ ṣàlàyé ẹ̀ wípé ẹ wo àdínkù tó ń ti àyípadà owó tí a máa ra epo yìí ni ó ti jẹ́ pé yóò máa fi ara gbá pẹ̀lú àwọn kan lórí bí wọ́n ti ṣe fi hàn dé. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní máa ra owó tí wọ́n ń tà Ní àsìkò yìí o, bí ó ti ṣe jẹ́ wípé wọ́n ti jọ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ilé epo tí kìíní yìí tí ọba wí láti rí MRS, Eden àti Ardova. Wọ́n ní gbogbo àwọn ilé epo yìí ni ó ti jẹ́ pé wọ́n ń jó jàgé ní yòdò wípé ẹ jẹ́ á máa jó, ẹ máa yọ̀, wípé torí pé gbogbo ẹ̀ ló ti ń fojú hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ń dà, epo ti ń wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, bí ó ti jẹ́ pé iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ni ó ń ṣe àdínkù sí owó epo bẹntiró rẹ̀. Oògùn ó pọ̀ kọ́pẹ́ ní àdúrà tí à ń gbà. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Punch.
Nítorí àkókò wa, ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí pápápá. Timi Frank, òun náà ni ó ti rọ ààrẹ Bọ́lá Tinubu o. Ó ní ẹ kéde MKO Abiola gẹ́gẹ́ bí ààrẹ, kí ẹ sì san àwọn ẹ̀tọ́ eléyìí tí ó tọ́ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà fún ètò ìfiléde nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Comrade Timi Frank, òun náà ló mọ̀ ti sọ ní ọjọ́bọ̀ Thursday eléyìí tí ọkọ̀ jáyè. Ó ní òun rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu láti jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, kán kéde ẹni tí ó jẹ́ MKO Moshood Kashimawo Ọláwálé Abiola gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ẹni tí ó jáwé olúborí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, yẹn ní ọdún 1993, òun náà ní kí wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó jẹ́ ọ̀kan èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Frank, nígbà tí ó mọ̀ tẹ̀ wájú, olóhùn rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ dákun, ẹ kéde Abiola gẹ́gẹ́ bí ààrẹ lẹ́yìn ìgbà tí ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè nígbà náà, ìyẹn General Ibrahim Badamasi Babangida, tó ti kéde wípé ẹ wo òun fúnra òun, òun náà ni òun gbé igi lé ètò èsì ìdìbò ti ọdún 1993, tó sì ti jó di mímọ̀ báyìí pé òun ti kéde o wípé ẹni tí ó jáwé olúborí nígbà náà, òun náà ni MKO Abiola. Nígbà tí Frank tí ó máa sọ̀rọ̀, ó ń jó di mímọ̀ wípé ẹ wò IBB eléyìí tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ tó sọ kó mọ̀ wò pé bóyá ọ̀rọ̀ tóun sọ yìí ó ti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbàgbé o. Ó ní òun ò wá fi òun wá wo pé kò yẹ kí Tinubu ó wulẹ̀ fi àkókò ṣòfò mọ́, kó kéde Abiola gẹ́gẹ́ bí ààrẹ, kí wọ́n sì san àwọn ẹ̀tọ́ eléyìí tí ó yẹ kó gbà láàrin ọdún 8, kí wọ́n san fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ lẹ́yẹ ọ̀sọ́kà, kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ káà náà ò lè gbádùn pé bàbá àwọn ó jìyà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò wá tán bẹ́ẹ̀, sẹ́ẹ̀rí IBB tẹ̀ ń wò ó, kó wá lọ bá gbogbo mọ̀lẹ́bí Abíọ́lá, kó ní mo fẹnu mi gbolẹ̀ níwájú yín o, ẹ dáríjì mí lórí ìwà ìkà, ìwà Sátánì, ìwà ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, ìwà ìkọ̀yìn sọ́lọ́hún, bí wọ́n ṣe kọ́ náà nù, anti-God, bí wọ́n ṣe kọ gbogbo ẹ̀ síbẹ̀ nìyẹn. Wọ́n ní gbogbo ẹ̀ ní kó bẹ̀bẹ̀ pé ẹ wo, wọ́n ní tí IBB tí ó bá ti bẹ̀bẹ̀, tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà tí wọ́n bá sì ti kéde ààrẹ, tí wọ́n ti kéde Abíọ́lá gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wo IBB tẹ̀ ń wò yóò sì mọ wà nínú àwọn tí a mọ̀ fi ré, tí a sì mọ̀ fi ẹ̀bi kàn lórílẹ̀-èdè yìí. Frank, wọ́n bí wọ́n ṣe mo láì bí wọ́n ṣe kọ́ last, wọ́n ní Frank said, Frank ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló sì kọ́. Kẹ́yìn náà kẹ́ ẹ lọ mú kẹ́ ẹ ṣẹ̀rí.
Lórí IBB, sáàyè wà kásáré mú ẹyọ kan lórí belengan.
Mo wà jó Pẹ́ pọ̀.
Ẹ́ Ká jò mọ́.
mẹ́jọ pẹ́. Jòmọ̀ jòmọ̀ pápápá.
Ẹ já sáré jó eléyìí mọ́ lórí ọ̀rọ̀ IBB yìí náà ni.
Pẹ̀lẹ́ wẹ́dà.
Àwọn mọ̀lẹ́bí Mamman Vatsa, iyùn General Mamman Vatsa, lẹ́ni tí ó ti dolóògbé.
Àmọ́ Vasta.
Wọ́n ní àwọn náà wọ́n mọ̀ ti sọ̀rọ̀ lórí ìwé tí IBB kọ. Wọ́n ní irọ́ báláú ọ̀pọ̀ nínú ìwé rẹ̀, tó sì jẹ́ wípé àwọn ṣàkàwé ìwé òun bíi ìwé tí ó jẹ́ pé ó kún fún irọ́, àti ó tún wá jẹ́ ìwé tó jẹ́ pé ó dáa fún ẹ̀ ń bá fẹ́ hùwà ọ̀daràn, wípé kọ́ lọ́ọ́ máa kà á láti fi kọ́ ìṣe ọ̀daràn bí wọ́n ṣe kọ́ nù. Nínú ìwé ìròyìn The Punch, Arewa Punch gangan ló jẹ́ ló jíṣẹ́, ló jíyìn iṣẹ́ yìí nígbà tí wọ́n sọ wípé ẹ wo, ṣáájú láti ẹ̀yìn wá ló jẹ́ pé Vatsa àti Babangida ni wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Niger kan náà, tí wọ́n sì jẹ́ pé ọ̀rẹ́ àti kékeré ni ẹ́, tí wọ́n jẹ́ pé wọ́n ti jọ máa ń finú hanra wọn. Wọ́n ní ṣùgbọ́n nígbà náà tí ó jẹ́ pé Babangida ló jẹ́ olórí orílẹ̀-èdè, iyùn olórí àwọn ọmọ ológun nígbà náà, bí ó ti ṣe sọ wípé ó wá fi ẹ̀sùn kan kan Vatsa wípé Vatsta ọmọ fẹ́ dìtẹ̀ gba ìjọba ní ọdún 1986. Wọ́n ní bí ó ṣe jẹ́ pé ilé ẹjọ́ tó ga jùlọ tí máa ń dájọ́ ní iléeṣẹ́ àwọn ọmọ ológun iyùn Supreme Military Tribunal, wọ́n ní òní ó wá sọ wípé Vatsta jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ó wípé ó gbìmọ̀ pọ̀ láti sọ wípé òun fẹ́ gbàjọba lọ́wọ́ dìtẹ̀ gbàjọba. Nígbà tí wọ́n wàá dájọ́ ní abá ní ọ̀yá Vatsta yìí kí wọ́n mú kí wọ́n fẹ́ yẹn ẹ̀tàgbá rọ́bà bò láyà títí tí ẹ̀mí yóò fi bọ́ lára ẹ̀. Ó ní ọwọ́ á tún kọ ìwé, ó kọ ìwé ìtàn ìwọ èmi kọ́ o. Ẹ jẹ́ ń sẹ́nu mi dédé síbí bẹ́ẹ̀ o, kí ni wọ́n kọ́ má dàbí pé mò ń bínú. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún
Nàìjíríà, ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n, ẹni ọgọ́ ni Mama Vasta.
Mama Vasta ọmọ márùn.
Ah, ó rí i pé mo ṣe hùn the mama ó lágbára pọ̀.
Ó ti kàn yín o, ẹ̀yin ara ilé o.
070477064, 070477064. Hello.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ kó ojúmọ́ o.
Dípò ní bàjẹ́ o.
Àmì Ọlọ́run, ó kọ yín bọ́lẹ̀ tí ń pè yìí o.
Wálé ọmọ olówó àti látàkì Kingdom lókè o.
Yeah, à ń gbọ́ yín o.
Àti gbogbo mùsùlùmí, àkú ọdún, àti ọ̀pọ̀lọpọ̀ ọdún o.
Àmín o.
Àti Sultan wọ́n fún wa ní àkókò láti mọ̀ pé àkókò náà ti tó. Tàbí kírun náà lánàá ta bẹ̀rẹ̀ ọdún náà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe o.
Àmín o.
Gbogbo ẹ̀kọ́ tá a wá rí nínú ọdún yìí, ká nílò ká láàánú ẹni tó ní lọ́wọ́ kó fẹ́ ẹni tí ò ní. Kó má jẹ́ pé èmi nìkan lọ́lọ́run fún, èmi nìkan ló ní iṣẹ́ ló ní iṣẹ́. No, ẹ mọ ara ẹni tí ò ní, ẹ ràn wọ́n lọ́wọ́, kẹ́ lè rí àánú Ọlọ́run. Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọlúwa sí látàkì Kingdom lókè o.
Ẹ ṣé o, Mr. Wálé ọmọlówó àṣẹ.
Lójú òpó Facebook, àgbáyé fàìdọ̀, wọ́n ń kí a, wọ́n ní Ramadan Kareem. Ẹlẹ́fun Fabrication, wọ́n ní good luck. Jimoh Alex Abiodun, àwọn náà ń kí a, wọ́n ní akó ọdún àwẹ̀ o. Ìtòlórí ọlọ́jọ́ bí ń kí a.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ Mr. Obi Olúwàyẹ̀fẹ́.
Ẹ káàárọ̀ sir.
Mo kì í o, tó ń pè ní sọ̀rọ̀.
Ah, oyin ṣe á change báyìí, ṣáìsùn lójú òyin ó change.
Àwẹ̀ ní àìsùn ní àìsùn ní.
Àwẹ̀ ti sẹ̀rẹ̀ sí mú yín nù, àwa tá a gbà gan la mọ̀ pé.
Bẹ́ẹ̀nu sọ̀hún, ó yà ń gbọ́ yín jàre.
Àwẹ̀ ti dé, àwẹ̀ ti ẹ sá gbà ẹgbà o, ẹgbà àwẹ̀ o.
À ń gbà á.
Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń rí mi fi tó ní mọ́ gbà wẹ̀.
Ibi tí mi fẹ́ mú bí òyìn yẹn, kọ́lọ́run kó ṣàánú àwọn ọkùnrin tí gbogbo ẹ̀rọ ìlúwa ìlúwa yìí.
Èwo?
Ọkùnrin kẹrin òun tọ̀ lọ na ọmọ yìí.
Olóore lura rẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ní rélùwà, olóore yòó lura rẹ̀.
Ẹ mọ̀ pé tí wọ́n bá máa wí ní ìdá ọkùnrin náà, wọ́n máa dákọ́.
Ẹ tọkùnrin wa kọ́.
Ṣàánú wa.
Sóbìn wa ni.
Ọkùnrin wa kọ́.
Ọkùnrin ni, ẹ̀yin lẹ́mọ̀ọ́rú ọkùnrin tẹ̀yìn jẹ́.
Ẹ̀hẹ́n. Ọkùnrin tọ̀dọ̀ tiẹ̀ yẹn ò tiẹ̀ gbádùn. Mi ìsọ̀rí láti sọ ọmọ tó ọmọ yẹn ò lè ju ọmọ ọdún 4 lọ, kò lè jù bẹ́ẹ̀ Ẹ̀hẹ́n.
Kò tó 4. Ọmọ ò lè tó 4.
Oore ní ẹ̀fọ́ sẹ́tọ̀ ọmọ yẹn kò rí gbálẹ̀ gidi ni.
Bóyá ọdún 2 sí 3.
Ah, ọkùnrin kọ́ nìyẹn. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, Mr. Abdulrasheed.
Abdulrasheed Àjẹndà láti arúgbó àgbẹ̀lá ní sáré
Ẹ káàbọ̀ sir.
Tó àkín iléeṣẹ́ yóò ní bàjẹ́ ní kìí bàjẹ́ lọ́wọ́ fáwọn ọmọ kan àlẹ́yà.
Àmín.
Abẹ́lẹ́ nínú àánú rẹ̀, Ọlọ́run ní ṣe ògo wa ní ògo ọ̀gẹ̀dẹ̀ o. Ìjẹ́ pé gbàgbọ́ rẹ̀ bá ti ọ̀la ayé mọ́ ń pa. Lórí ọ̀rọ̀ MKO Abiola táwọn ẹ̀wá ṣe ń jẹ́wọ́ ní pé báyìí báyìí báyìí. Pé lẹ́yìn téèyàn náà ní ìrìn àkọ́fẹ́ tó Nàìjíríà ṣe. Tí wọ́n jẹ́ wọ́n á fún ní sàfíkẹ́tì yìí pé ó dà rẹ̀ ní kí wọ́n lọ fún àwọn aráàlú rẹ̀ ní gbogbo ọdún ẹ̀kọ́ fún láàrin ọdún 8. Ẹja tó àmì ẹ̀wà sí lórí ilẹ̀ Nàìjíríà. Tó Ọlọ́run ní gbèmí pẹ̀lú ìtọ́wà fún wọn àti ẹkú iṣẹ́ ọ̀rọ̀ tó yẹ ká kiri sí ni ká mọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ sì máa sọ pé ká mọ̀ tíra ká sì mọ̀ Lẹ́yìn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ká mọ̀ jáde sí tiẹ̀ lọ. Ó ṣe pàtàkì.
Àní dààmú lágbára Ọlọ́run.
Àmín.
Àmín o. Ẹ ṣé o, Mr.
Ṣeun.
Abdulrasheed láti Ṣakí. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀. Ee, Àwọn náà wọ́n padà hold yẹ.
Ah, ó ti rí.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀. Ẹ bá yín tẹ́ fi ń gbọ́ wálẹ̀ o. Àwọn náà rí fúnra wọn. 070477064, 07047. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ yìí, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Jubril Fọláàlú láti Wéré Ilé.
Yes sir.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo Dangote yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé epo Dangote ṣé ètò wa lò ní àtàwọn rìbánárì tó kù tí wọ́n ṣe kí wọ́n má lọ gbépo nílùú òyìnbó mọ́? Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín.
Orúkọ mi ni Jubril Fọláàlú láti Wéré Ilé.
Mr. Jubril Fọlárin láti Ìwéré Ilé, ẹ ṣeun. 070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè?
Alhaji Abdulgafar láti ìlú Adó Àwáyé.
Yes sir, à ń gbọ́ yín, Alhaji.
Àti gbogbo àwọn mùsùlùmí o. Ọlọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín.
Kí a sì máa rántí Nàìjíríà, kí a fi àdúrà jagun nínú oṣù Ramadan yìí dáadáa, kí Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe. Kí Ọlọ́run má bàjẹ́ o. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọ rẹ́yìn oṣù o.
Àmín, ẹ ṣeun.
Ẹ rọra.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. 070477064, 070477064. Hello. Hello.
Hello.
Wọn à lò.
Wọn lò lọ́dọ̀ wọn.
070477064, 070477064, 070.
070477064. Bẹ́ẹ̀ lẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín lójú òpó fún.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Látẹ̀lẹ́kọ̀kẹ́.
Látẹ̀lẹ́kọ̀ọ́.
Látẹ̀lẹ́kọ̀ọ̀kan.
À ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ IDP yẹn. Nǹkan tó ń fẹ́ sọ ni pé kíjọba gbogbo ẹsẹ̀ lé gbogbo nǹkan yẹn kí wọ́n fi sanwó fún ẹni tí kò gbẹ́tọ̀ ẹ̀ fún. Nǹkan tó ní fẹ́ sọ tèmi.
Ẹ ṣeun, ẹ ṣeun. Obi òun tiẹ̀ fẹ́ sọ nǹkan kan lórí ìròyìn pé kí wọ́n gbé kí wọ́n sanwó ọdún 8, sáà ti dìbò ọdún 8 ni.
Ọwọ́.
Fún àwọn mọ̀lẹ́bí MKO. Èmi, èrò tèmi ni o. Ṣé mo pé tá a bá kọ́ dìbò ẹyọ kan, ọdún 4 ni. Ṣé wọ́n ti wá fi sọ́kàn pé tá a bá sì pọ̀, yóò ṣe méjì, yóò ṣe sáà méjì?
Àwọn wò pé ó yẹ kó sẹ́ẹ̀mí ni.
Ó yẹ kó sẹ̀mí pẹ̀lú báyé ṣe fẹ́ tó. Ìyẹn tún wà. Hello.
Wọ́n ti bá a ka mẹ́jọ.
Wọ́n ti bá a kà á lẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ̀rọ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè?
Mò ń wò yín láti.
Ẹ dákun, ẹ gbóhùn sókè sà.
Láti ìlú o?
Láti ìlú òlẹ̀ tí ń wò wá?
Ìjẹ̀bú-Òde, mo tún wò yín, Ìjẹ̀bú-Òde.
Ok, Ìjẹ̀bú Òde lẹ ti ń wò wá, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Live ni mo join the live ní
Ok, ẹ ṣeun, ẹ ṣeun.
Ó kọ yín láti Ìjẹ̀bú Òde sà.
Mr. Adéyẹmí.
Mr. Adéyẹmí now.
Contribution mi ni wípé, ṣe rí pé country yìí ò dáa rárá. Reason ni wípé outcome tó jẹ́ wípé after atrocity tí Babangida tó ti commit lórí ìbò June 12 láti àná lẹ̀, ó ṣe wà ń declare after many years, tó wá ń sọ wípé òun mọ̀ wípé òun ṣàṣìṣe, and that ní àwọn head of state níbẹ̀, mostly all those head of state ni wọ́n present níbẹ̀, including our president. Wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe. Tó bá jẹ́ pé same country ni, ṣé wọn pé ẹ̀kọ́ ti gbé Babangida yẹn? But country yìí, kò sí justice níbẹ̀.
Pé kò sí tó jẹ́ pé wọn ò mọ̀ níwájú òfin.
Ẹ kò sí justice rárá ni. Now, secondly ni wípé a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Dangote Refinery because I'm very close to that axis tí ó ti ń ṣe petrol. Mo dẹ̀ lè rí tẹ bá wà wẹ́rí pé sales ẹ̀, price ẹ̀ ní Lagos State ó different from other states. A rí wípé tí a bá lè allow other foreign investors láti máa wá, láti wá máa ṣe kìnìún, there will be competition in that angle lórí ọ̀rọ̀ epo dé. So kí ló dé tí ìjọba náà ò lè ṣerú ìgbésẹ̀ báyìí? NNPC, kí ló dé táwọn náà ò lè wá ọ̀nà láti reduce premium motor spirit tá à ń pè ní petrol? Kí ló dé tí wọn ò lè wá ọ̀nà láti reduce ẹ̀? Bó ti jẹ́ pé nǹkan tó máa ní wá lára náà ni wọ́n máa ń fẹ́ ṣe. Tẹ́ lórí tariff ní ẹ sọ̀rọ̀ lé lórí bọ̀, mo fẹ́ béèrè question lórí ẹ̀ because sáà agbọ́ news wípé gọ́ọ̀mẹ̀ntì ti ń pe àwọn agency tí ó concern lórí ọ̀rọ̀ tariff wípé Yes, not on your radio station anyway,
Níbo ni ẹ ti gbọ́ yẹn?
Ẹ ṣó.
but I read it on other platform. So wọ́n sọ fún wa wípé gọ́ọ̀mẹ̀ntì ò tí authorize ẹ̀ wípé wọ́n kàn increase the tariff, but tàbá kan ṣe owó tí wọ́n ń já sí pọ̀ jù, ṣé kò tiẹ̀ sí lọ́ọ̀lì country yìí ni rárá?
Ẹ wọ́n sì ń gbé yẹ̀wò lọ́wọ́.
You can throw more life to it o. Wọ́n ń gbé yẹ̀wò báwo? Wọ́n ń gbé yẹ̀wò, wọ́n dẹ̀ ti ń jáwó wa.
Sẹ́ẹ̀rí pọ́n ti ń bínú.
Ọ̀dà.
Ẹ ti fẹ́ máa Ẹ má bínú.
Ẹ ti fẹ́ máa bínú.
Ṣé ẹ gbọ́? Ẹ má bínú.
Ẹ ṣe káwọn ẹ ó wà nú àwọn ìròyìn táwa náà kó dání, ṣùgbọ́n ààyè ní ọgbà ká lè débẹ̀.
Ààyè ní o,
Ẹ wọ́n sì ń gbé yẹ̀wò bí bá a ṣe rí inú ìwé ìròyìn náà nù.
Ó sì wà náà. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè?
Mudasiru láti ìlú Ìsẹ́yìn.
Láti ìlú Ìsẹ́yìn.
Yes sir. Mr. Mudasiru.
Ẹ yí rédíò yín lẹ̀, dákun, ká lè mọ̀ gbọ́ra.
Àkú ọdún.
Yes, ẹ bá yín rédíò yín lẹ̀.
Ok. Àkú ọdún.
Àwa rèé o.
Ọ̀pọ̀ ẹ̀ láti o.
Àmín.
Ẹni tí ọ wá yẹ pé ọlọ́ọ̀lù ọmọ ọlọ́mọ ṣé ẹ̀yìn ọmọ tiẹ̀ tí ò sí nílẹ̀ dé.
Ọmọ rẹ̀ náà ni ó ṣe
Ọmọ rẹ̀ náà lọ́nà.
Ọmọ rẹ̀ gangan ni.
Kódà kódà ó soríire, yóò jèrè rẹ̀ o.
Wọ́n ló sọ rire, yóò jèrè rẹ̀.
Yóò jèrè rẹ̀. Fẹ́ pa ọmọ.
Yóò sì Yóò jèrè ọmọ òun tó yẹ pé bóyá ní òfojú kan ọmọ mọ́.
Ẹ̀mí ẹlòmíì lè ṣe ẹ̀mí ẹlòmíì lè ṣe látàrí àwọn tó ṣẹlẹ̀ o.
Ọmọ tó ti di ọmọ national Ọlọ́run.
Hello. Hello.
Wọ́n fẹ́ try bóyá yóò wọlé ní orí pọ́n ti fẹ́ kọ́ tiẹ̀ padà.
Wọn tí
Àwọn kan fẹ́ try pé yóò wọlé ni.
Pèsè òun wọlé lóòótọ́. Ok, nta òun wọlé lóòótọ́, òun wọlé.
Ẹni àwọn tí wọ́n máa ń sọ pé wọ́n láwọn tí ó láwọn tá a fún ní nọ́mbà, irú ẹni tó wá bá wa test ẹ̀wò yìí náà sá fún náà nọ́mbà.
Ẹ jẹ́ káwọn tí ó ní nǹkan sọ kí wọ́n wọlé. Abẹ́ tó tiẹ̀ wá tó ń wò lójú Facebook.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes.
Ẹ kú ètò.
Yes.
Ọlọ́run ní tó.
Ọlọ́run ìjọba jẹ́.
Àmín Ọlọ́run.
Orúkọ tèmi la Adésínà láti Ṣakí ní Ọ̀yọ́ State.
À ń gbọ́ yín o.
Òbéèrè yẹn ni wọ́n tẹ̀ fẹ́ dá sí ni pé lórí àwọn ará rìfánárì yẹn. Kí ló fà tó fi jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ nǹkan tó kí ọmọ ní wá lára ni? Ṣé túláàsì kan mọ̀ lọ fọ epo nílùú èbó ni? Eléyìí àkọ́kọ́. Ẹ̀kejì, ẹni tó mú mọ́ra wá pé àwọn mọ̀lẹ́bí Abíọ́lá fún ó fún lówó. Ó ṣe kí wọ́n fẹ́ mọ túnṣe Ọlọ́run wo ni. Ẹni tó Ọlọ́run bá ní kò ní jèrè kò ní débẹ̀ náà ni. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá. Ẹ̀kẹ́ dájú pé àwọn tó wà ń da mọ́ rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lọ́wọ́ nípa ikú Abíọ́lá ni àwọn tó wọ́n lọ́wọ́ nípa rẹ̀, àwọn ní kí wọ́n ṣe ohun tó tọ́ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀, kí wọ́n mọ́ ìpapọ̀ mọ́ ọ̀rọ̀ Nàìjíríà ilé náà ti ọ̀rọ̀ Nàìjíríà kí wọ́n kọ́ sínú ẹni tó ti sàrẹ́ rí. Pé òkú wọn ń sàrẹ́ ni àti òkú wọn bá aráyé rojọ́. Nǹkan tó sọ lélẹ́ ni o, ọ̀nà oníjọba jẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Pé wọ́n ìgbọ́ bùkátà àwọn alààyè tí bùkátà àwọn mọ̀lẹ́bí òkú ni wọ́n fẹ́ mọ gbọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó òfin náà ni ẹ já wọn wo ibi tí yóò bá dé. Hello.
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 Ẹ ti wà ń bẹ̀ wọ́n, ẹ ti ń lò ó.
Ẹ káàárọ̀ o.
Yes, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Lóyìnbó Adéníjì látàrí àwáyé.
Yes sir, à ń gbọ́ yín o.
Mo kàn fẹ́ gba ìmọ̀ràn ni, àbá máa gbọ́rọ̀ jù bẹ́ẹ̀ lọ, àsìkò tẹ fi ń ṣòfò tẹ fi ń fi ẹ̀yẹ yẹn ti ń pọ̀ jù. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ ìkọ́nà rẹ̀ ó máa jù dáadáa.
Ètò lélẹ́yìí kì í ṣe ìròyìn.
Eléyìí ṣe ìròyìn.
Kì í ṣe ìròyìn.
Ẹ rí i pé àwọn ìròyìn aago 9 yẹn.
Aago 9 àbí ìròyìn
Ẹ dáadáa ìròyìn kọ́ ẹgbẹ́ tẹ bá ti ń bẹ̀rẹ̀ kókó onúwé ìròyìn. Táìmù yẹn ti máa ń ṣe ẹjọ́ tó máa ń pẹ́ jù kẹ́tọ́ kókó onúwé ìròyìn.
Kì í ṣe kì í ṣe ètò ní lórí ètò.
Ẹ má bínú.
Lórí ètò gbogbo nǹkan ló ní ààtò tí à ń tẹ̀lé, kì í kàn ṣe pé a kàn ń karòyìn lẹ̀ dẹgbẹ̀rẹ̀.
Ẹ rí i pé ìròyìn tí
Lórí ètò, ààyè àti ṣẹ̀fẹ̀ ó wà lórí ètò. Ètò ni, kì í ṣe.
Nínú ìrò ó rí i pé nínú gbogbo ìròyìn tá a kà gan, àwọn òrí kankan dá sí.
Àwọn òrí kankan dá sí.
Èyí Hello, hello, ẹ káàárọ̀.
Èyí táwọn fẹ́ múnu.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ bá yín tẹ́ fi ń gbọ́ wálẹ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Yes, sir. Pásítọ̀ Ṣítù Adébáyọ̀ láti Fáṣọlá.
Ẹ à ń gbọ́ yín o, ẹ bá yín.
Ẹ bá yín rédíò yín lẹ̀ pátápátá ká lè gbọ́ra wa dáadáa.
Ẹ jọ̀ọ́.
Àti nílẹ̀.
Naam, à ń gbọ́ yín sà.
Zip FM ò ní bàjẹ́.
Àmín bàbá, ẹ ṣé o.
Orílẹ̀-èdè Nàìjíríà yóò tùbà yóò tùsẹ̀.
Àmín.
Ohun tí èmi ní tèmi fẹ́ sọ ni wípé ṣé Dangote ni ó mọ̀ sọ yìí tá a mọ̀ tèkó Nàìjíríà báyìí ni? Kí ni ṣé ààrẹ? Mo rọ ààrẹ, ẹ bá wa bẹ̀ wọ́n kán ṣe ìlú kó dẹ̀rọ̀. Kì í ṣe ń tẹ́ promise wa lélẹ́yìí o. Káà náà dẹ̀ rántí wípé à ń kọ̀tàn wọn sílẹ̀ báyìí o. Àwọn kan ló ti lọ.
Ó dà, ẹ ṣé.
Àwọn kan ló wà ń bẹ́ẹ̀ bá, àwọn kan ó tún lọ o. Kán kọ̀tàn rẹ̀ sílẹ̀. Kájà má borúkọ Yorùbá jẹ́. Ẹ ṣé.
Ẹ ṣeun gan. Iléeṣẹ́ Dangote n tó ń jáde tiẹ̀.
Iléeṣẹ́ Aládàáni ni.
Òun lè kéde n tó ń jáde lọ́dọ̀ rẹ̀, iye tó bá sì wù ló lè tà á. Kìí ṣe
Bó bá ti ṣe rọrùn lórí bí àlàkalẹ̀ ètò ìnáwó rẹ̀ lórí tó ń ṣe jáde.
Ẹ wo, ẹ jáde òkè lọ́run, tá a bá padà dé ká wá bọ́ sí abala fìjìláńtì. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà ní àtibí tí a ti lọ sinmi díẹ̀. Ní báyìí, ẹ jẹ́ ká bọ́ sí abala fìjìláńtì. Abala fìjìláńtì náà la wà yìí, kẹ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ eléyìí tí a bá ń sọ lórí ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ gbẹ́nu kú òun bẹ̀ náà ni. Abala fìjìláńtì náà la wà báyìí. 070477064, 070.
47
7064. Àwọn nǹkan tí ẹ fẹ́ pe àkíyèsí ìjọba sí, pé àkíyèsí ara wa sí gẹ́gẹ́ bí aráàlú, ibi tí apá bí tó wà fún.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè?
Lẹ́lu òkè òní ní ẹsẹ̀ farayọ́lá ni èmi rọ́lẹ̀ wọlé.
Ẹ ti wá wọlé láàárọ̀.
Ṣe rí gbogbo ẹ ṣe rí níbi plantain lèmi fẹ́ sọ̀rọ̀ àbí níbi ọ̀ròyìn fẹ́ ròyìn, kì í ṣe pé mo fẹ́ mú nǹkan kan, ìrìn àjò yín ò ní dàrú.
Àmín.
Àmín, àtẹ̀yìn náà màmá.
Lórúkọ Jésù, ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Lórúkọ Jésù, àwàdà tẹ́ ń ṣe lórí ìròyìn ó ń tá wa lọ́rùn, inú wa sì ń dùn, à ń rẹ́rìn-ín. Tó a lè jọ a lè tẹ́ ayé lọ́rùn. Nítorí náà ń tẹ́ ń ṣe, ẹ máa tẹ̀síwájú.
Ó dáa.
Ògo yóò ní wọ́ọ̀kùn o.
Àmín o.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́ o.
Àmín.
Yóò sì dára fún yín lórúkọ Jésù.
Àmín Jésù Kristi, ẹ ṣeun. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ̀gbá ẹlẹ́gbà.
Àbí àgbà tó bá sì kanú bò lẹ́sẹ̀ fẹ́ jẹ́ ó kanlé 070477 Ẹ bó wo lè rọ̀.
Yorùbá rẹ̀ ń tún dìpọ̀. Láìsí kápẹ́ńtà.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè? Abala vigilante la wà yìí.
Ẹ láti oríta òkè o.
Ẹ sà, à ń gbọ́ yín sà.
Ọlọ́run ọ̀fẹ́ rọ́.
Ó kọ yín láti ibo láti oríta òkè, ó kọ yín.
Oríta òkè o.
Ọlọ́run ò fẹ́ rọ́.
Ọmọ èèyàn ò sì fódodo.
Ọmọ èèyàn náà ò sì fódodo. À ń gbọ́ yín sà.
Ẹ dákun torí Ọlọ́run. Ojú ọ̀nà ẹwà tó gbéra láti eríta lọ wọ ojú odò tá a bá lọ sẹ́yìn. Ásídẹ́ǹtì tí máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ kò dáa. Tó bá ṣe pé ásídẹ́ǹtì ti ṣẹlẹ̀ ńbẹ̀, bí tó bá bọ̀ látọ̀nà sẹ́yìn ni ásídẹ́ǹtì yà bá máa dùn bẹ́ẹ̀ yẹn lọ. Kọ́nà yẹn ti kéré jù, wọ́n tètè ṣe é kójò tó dé. Wọ́n jọ nítorí Ọlọ́run, afọlọ́run bẹ̀ wọ́n ni o.
Ó dáa.
Torí lọ́wọ́ wọn lágbára wà o. Kéèyàn sì rẹ́ ti fẹ́ alágbára kẹwà tó jẹ́ alágbára kẹlọ́ o.
Ọ̀dà, ẹ júwe ibẹ̀ ń dáadáa kí wọ́n gbọ́.
Tẹ bá ti dé ríta, tẹ bá ti fírì lọ ìsàlẹ̀ ojú odò tẹ́ ẹ̀kọ́ wọ̀ yẹn, ká tó yà sí ọ̀nà ẹ jáde fò lọ́nà àyè tó kọ̀wọ̀ yìí. Kọ́nà yẹn ti kéré jù, kéré jù, òun ní da mọ́tò nù. Torí tí mọ́tò bá ti fẹ́ wọ kọ́nà yẹn, ọwọ́ lọ́wọ́ ní bá kọ wọ kọ́nà. Ọwọ́ tí wọ́n bá fẹ́ dá padà báyìí, yóò ká gbogbo ẹsẹ̀ wọn sókè.
Ó dà, ẹ ṣeun.
Ẹ wo bí ọkọ̀ òkúta yẹn ṣe tó wúwo tó nìyí, yọkọ̀ táyà mẹ́wàá sókè.
Káì. Bóyá eré táwọn náà ń bá wọ̀ ni. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ fẹ́ kí wọ́n gbọ́ náà ti gbọ́ báwọn. Ẹ ṣeun. 07047700064, 07047700064.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè?
Olúwatóyọ̀sí Rẹ̀mílẹ́kún láti Ṣakí.
Olúwatóyọ̀sí Rẹ̀mílẹ́kún láti ìlú Ṣakí, ẹ káàárọ̀ sà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ káàárọ̀.
Yes sà.
Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ẹ nípa ètò ààbò ní ìlú Ṣakí, gáràjì Òkè Ọ̀pìn.
Naam.
Níbi tí wọ́n ti wọkọ̀ ní oko yẹn. Àwọn mọ́tò yẹn wọ́n ṣe ń park, ó léwu. Ó tó Sunday 3 ń sìn. Máa kan àti àwọn ọmọ rẹ̀ bíi mẹ́rin wọ́n wà lórí machine àti ìyàwó rẹ̀, gbogbo ìdílé wọn sá. Ó ń bọ̀ báyìí, máa kan ní láti ṣílẹ̀kùn. Ó gbá màá yẹn dànù, wọ́n ń wùdí gan, gbogbo machine yẹn bàjẹ́.
Kábíyèsí.
Wọ́n gún wọn padà lọ lé ni. Dírẹ́fà yẹn tí wọ́n á ágíù, ó ń bá wọn jà. Wọ́n dẹ̀ kọ́ gáràjì tuntun fún wọn. Tí wọ́n bá ti mọ̀ pé àwọn ò lè kó lọ gáràjì yẹn, kí wọ́n mọ̀ báwọn ó sì máa páàkì. Ó léwu díẹ̀. Ọlọ́run ṣàánú wa.
Ó dà, ẹ ṣé o.
Àwa darí àwa ńlá ìkẹ́ o.
Ẹ ṣeun. Ẹ̀yin lórí pé àwọn tí wọ́n ń páàkì wọn, yàtọ̀ sí pé èèyàn tiẹ̀ wọnú gáràjì kò wọ gáràjì, bọ́ bá sọ̀kalẹ̀ nú ọkọ̀, ẹ̀tọ́ rẹ̀ wò ta. Àìbá àmọ́ ó lè jẹ́ kọ̀ gan, kọ́ bá jẹ́ kọ̀ ní ń bọ̀, bó ṣe jọ́kadà nǹkan lọ́kọ̀ ní ń bọ̀, sómọ tí yóò ṣẹlẹ̀ sọ́kọ̀ tó àtòǹgàn fún rẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè?
Alhaji Adam Goroso látòkè.
Alájì Ádámù rèé o. Ah, abẹ́ ìwà rí tẹ́ẹ̀sì wọ èrò bẹ́ẹ̀ wọlé rí.
Ah, wọ́n wá wọlé lónìí, ó wá rí orí bété.
Ó lágbára. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ó kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè yìí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Muftau láti Làǹlátẹ̀.
Láti Làǹlátẹ̀.
Ọ̀gbẹ́ni Muftau láti Làǹlátẹ̀, ẹ káàárọ̀ sà.
Bẹ́ẹ̀ni, lórí ètò ààbò náà ni sà.
À ń gbọ́ yín o.
A rí i pé àwọn kan máa sá ìlú bọ́ sí ẹ̀gbẹ́ títì, pàápàá jùlọ lóyún ọ̀nà Ìbàdàn sí Èrúwà yẹn. Ó wá jẹ́ pé ẹ̀yìn náà wọ́n á tó wá kọjá ọkọ̀ tó ń bọ̀. Àpótọ́kọ̀ bá ń bọ̀, wọn ò ní lè rí pé ọkọ̀ tó fi lè yà. Tó ẹ bá ṣàkíyèsí wọn, ẹ̀mí ọ̀ láàárọ̀.
Ẹ ṣeun.
Ojú òní ti wà.
Ẹ ṣeun, àmín.
Ẹ ṣé o.
070477064.
Àbá rí ìpè kan sí méjì sí ká tó máa lọ.
Kárí ìpè kan àbí méjì, a sì ti lè gba bíi méjì sí.
Hello.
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 Ẹ kojú wọn.
Ẹ káàárọ̀. Yes sir.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ ǹlẹ́, ṣe rí lórí ọ̀rọ̀ ètò ààbò tẹ́wí yẹn, á rí i pé ní alẹ́ àná òjò fẹ́ rọ̀. Kí wọ́n dákun torí gbogbo ọ̀nà wa pátá, kí wọ́n dákun kí wọ́n bá mójútó, kí wọ́n há sí mọ̀ pé wọn ò lè dá ọ̀dà sí, ṣùgbọ́n kí wọ́n bá wa há. Ǹjẹ́ ti gbọ́? Ẹ bá a sọ fún wọn, òjò dé o.
Àwọn náà ti gbọ́ Àwọn náà ti gbọ́.
Aláàjì Babátúndé oníkan ló ń gbà.
Aláàjì níjẹ ti gbọ́, wọ́n ti ń gbọ́.
Bóyá wà láàṣẹ.
Aláàjì, wọ́n ti ń gbọ́.
Ṣùgbọ́n àwọn tí ó ṣe ti gbọ́.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir, àjẹ́dá mi padà wá.
Ok, Mr. Agenda, ẹ káàárọ̀.
Kí làjẹ́ńdà yín?
Yes sir. Yes sir. Ah, lórí bí ó ti dà lẹ́nu lágbára ló ti dà.
À ń gbọ́ yín sir.
Ẹ dákun, gbogbo àwọn tá a mọ jáàkì ọkọ̀ bá tọkọ̀ bá ní fún problem níbì kan. Ẹ dákun, mo rí ẹnìkan tó jẹ́ pé ó ń jáàkì ọkọ̀, ó sì kó ẹsẹ̀ méjèèjì sábẹ́ ọkọ̀ látara pé bóyá ti páàkì. So ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra fún lẹ́yìn o. Ọlọ́run jẹ́ ká sì ṣe lágbára náà. Bákan náà wà ní pé inú àwẹ̀ la wà yìí. Àrò gbogbo àwọn obìnrin pátá, wọ́n dákun torí Ọlọ́run, ìmúra tí wọ́n bá máa mú, wọ́n rí báwọn dáàbò bo àwọn ọkùnrin.
Ètò ààbò náà ní ẹ ṣeun jàre, ètò ààbò ní.
Ètò ààbò ní.
Ètò ààbò ní ẹ ṣe.
Ìjọba ìjábọ̀ àṣọlá rẹ̀ kí á mọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tí àwọn yẹn bá dá láàrẹ̀ nìkan tó bá ṣe ra ẹ̀ ní òun tó ẹni ẹ ló dẹ́ṣẹ̀ rẹ̀ o.
Ètò ààbò ní ẹ ṣe.
Ẹ ká sí ìsáàrùn yìí.
Mo like ètò ààbò.
Ẹ dákun, ká bójú táwọn ọmọ wa lóbìnrin.
Ẹ ṣeun.
Àpètè sọ.
Ẹ̀yin, kí ló dé tí ìyún wa mú láyà rẹ tó bá?
Ẹ no, àwọn ó mọ̀ pé ojú àṣà lè díjú tá a bá ń rìn.
Ẹ ṣe sọ ọkàn rẹ wà, ọkàn rẹ wulẹ̀ wà ń bẹ̀ ni.
Ẹ kàn
Tọkàn rẹ ò bá síbẹ̀, ẹni tó ń wulẹ̀, ẹni tó wọṣọ tiẹ̀, tó bá yẹ pé ntí mo sọ fún wọ tó bá yẹ pé ó já ni.
Ó ń kòtìkòtì kú ni wọ. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Samson ń sọ̀rọ̀ láti Òkè Ògùn.
Mr Samson, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Àwọn ọlọ́kadà tí máa ń gbé àwọn ọmọ mẹ́rin, mẹ́ta, mẹ́fà sórí ọ̀kadà, wọ́n ń fi ẹ̀mí àwọn ọmọ yẹn wéwu. Ọ̀kan ṣẹlẹ̀ lánàá láti dé best option bẹ̀ wọ́n. In fact, Ọlọ́run ló yọ àwọn ọmọ yẹn. Káwọn ọlọ́kadà yẹn rọra, kí wọ́n má máa gbé ọmọ mẹ́fà sórí ọ̀kadà bó káwọn jọ àwọn ọlọ́kadà náà sì bá àwọn yẹn wọn sọ̀rọ̀.
Àwọn òbí náà.
Àtàwọn òbí, kí wọ́n má máa kọ́ ọmọ wọn sórí ọ̀kadà, ọmọ mẹ́fà, méje lórí ọ̀kadà kan. Táwọn ọmọ yẹn báyìí lọ tọ́nù ọ̀kadà tàbí wọ́n tẹ tọ́tù lọ́nà tí ò dáa, àmì máa ń ṣòfò ni. Ẹ bá bá wọn sọ̀rọ̀ kí wọ́n dákun. Àwọn ọmọ ọ̀la, àwọn ògbó ọ̀la wa lókè òun o. Ẹ̀bí Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o, à sì ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ o a ní ìrìjú báyìí lọ ní orí ètò Àjímúná fún ti tàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ láti aago 7 eléyìí tí a ti bẹ̀rẹ̀, àti ẹ̀yin tẹ́ ẹ ti wà pẹ̀lú wa látòru tá a ti bẹ̀rẹ̀ ẹ̀hún ti Ramadana tá a ṣe.
Ti Ramadan.
Ẹ wo ti ìpàtẹ ọjà eléyìí tí iléeṣẹ́ wa tí wọ́n gbé kalẹ̀ ní CBT òní náà ni yóò tẹnu bodò.
Ó sì wà o. Ó wà CBT o, òní sì ni yóò tẹnu bodò.
Òní ni yóò tẹnu bodò fún àǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ ra nǹkan àwẹ̀, ẹ lọ síbẹ̀ báyìí torí
Ẹ á fẹ́ ra nǹkan lọ Ah, mo fẹ́ pín mílíkì jẹ́ lọ́ra.
Ọgbẹ́nu sọ̀njẹ́ ń sọ̀rọ̀ gidi. Wọ́n ní ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nǹkan àwẹ̀, ẹ lọ láti Ó dáa.
Sọ̀rọ̀ burúkú àwọn Nǹkan àwẹ̀ mo sì fẹ́ lọ́ra.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nǹkan àwẹ̀ oje, ẹ lọ síbẹ̀, ẹ lọ ra nǹkan tẹ́ bá fẹ́ rà fún àwọn tí ẹ ṣe audio something. Ẹ̀hẹ́n, ẹ lọ ra nǹkan tẹ́ bá fẹ́ rà.
Fún tó wá ṣe o, máa ṣe fídíò. Tí n bá rà tán, máa ṣe fídíò rẹ̀ pé ó rèé o.
Ẹ ra Ẹ wá rí rí báyìí lọ lórí ètò Àjímúná fún ti tàárọ̀ yìí, fún àǹfààní àwa tí a máa ń sọ̀rọ̀ ṣe rí nílé ayé yìí, a lè kógojá, a sì lè tẹ́ gbogbo aráyé lọ́rùn pátápátá.
Lọ́rùn, bẹ́ẹ̀ ni,
Ó ní àárọ̀ ọjọ́ kan tí a ṣètò lórí ètò yìí, nígbà táwọn èèyàn ó tiẹ̀ pè, nígbà òyà la padà stop wọn pé ẹ dúró, kí ló dé? Ṣé àwàdà nìkan lẹ fẹ́ máa gbọ́ ni? Wọ́n ní kí ló dé, àwọn ò fẹ́ràn ìròyìn yín láàárọ̀ yìí o, ẹ ṣàwàdà, ẹ ṣe kíní kan o, ṣe mọ̀ pé wọ́n máa
tẹ́nìkan sọ lánàá lẹ́yìn ṣe kíní kan bẹ́ẹ̀ kọ́.
wọ́n wá ní àwọn wá rí fáàsì pé ṣé torí ntẹ́nìkan sọ. So one man food is another man poison.
Àti pé àlàyé kan wá wà tí èèyàn gbúdọ̀ tó gbúdọ̀ yé ẹni o. Ètò nínú ètò, àyè àti ṣe ẹ̀fẹ́ wà.
Kò sí bó ṣe lè sọ.
Kò sí bó ṣe ṣe.
Brother, Brother mi, kò sí bó ṣe lè ṣàlàyé tí wọ́n understand, àfi tí wọ́n bá wà ní field yìí.
tó bá fẹ́ kí. Irọ́, ó lè yé wọn téèyàn bá àlàyé lọ̀rọ̀ ẹ̀yìn, wọ́n lè mọ̀ mọ̀ kán lókè bóyá ìròyìn nìkan ṣòṣe ni. Irọ́, ìròyìn nìkan ṣòṣe kọ́. Even tá a bá ń kọ́ ọmọ gan ní ìwé, èèyàn gbọ́dọ̀ máa fi àwọn àwàdà kéékèèké sínú ẹ̀ tí ọmọ wọn fi mọ̀.
Ló làákà ọmọ fi pé.
Ni ó fi pé. Ẹ dákun.
Ok, à ń kọ̀ròyìn, à kàròyìn pé wọ́n gbé bílíọ̀nù pọ̀ sẹ́yìn òun tẹ̀yìn lọ́rùn lẹ́yìn tẹ́ tí ní tẹ́ jẹ láàárọ̀.
Àlàyé
Ọlárẹ̀wájú Álímì ló kọ mi, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, ìwọ mò ń bá wì.
Tó gbé ẹ̀mí olówó ní tiẹ̀.
Ṣé mo bá yẹn ìwọ mò ń bá wí, èmi ò ní kú.
O rò mí pé tí ní tí mo fẹ́.
Ìwọ bò.
Tí ìbáyìí pé mò ń gbàwẹ̀.
Ìwọ gbàwẹ̀.
N tí màá jẹ láàárọ̀
O ti mú mi lójú kámẹ́rà. Ó sì ń tó jẹ láàárọ̀ yìí.
Ọkàn mi ò sí bẹ́ẹ̀, àwẹ̀ mi kọ̀
tó bá nídìí ẹ̀pù, jẹ́ ká wò mọ́, àwa ti ń gbàwẹ̀, àwọ̀ fún ni tó jẹ. Aláwẹ̀ mọ́ ní nǹkan lé.
Ó dà, mo ti gbọ́.
Aláwẹ̀ mọ́ ní nǹkan lé.
Ó dà, mo ti gbọ́. So ní àìsí ni.
Ìní.
Kí ló ṣe?
Ìní àfa Musa ló kọ́kọ́ jí mi ń dàjí, wọ́n ní Mẹ́sẹ̀gì ni wọ́n ní obo ìmọ̀ bóyá ń gbàwẹ̀, mo ní àgbà àbí kí láwọn àgbà.
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ kí ló ṣe?
Tí mo ṣe, kí mo máa ṣe lójú tẹ, mo ṣe omi. Ẹ wá rírì jù báyìí lọ, mo ti tà ẹ́. Ẹ já pàdé ní aago 2 sí aago 3 lórí ètò Ẹ̀mí Ìdílé. Ẹ̀mí Ìdílé, aago 2 sí aago 3 la máa ṣe lásìkò yìí nítorí ààwẹ̀ Ramadan. Àní rí jù báyìí. Ọlárẹ̀wájú Alimi ló kọ̀ mí. Sport ti wọlé, wọ́n ti dé tí wọ́n kàròyìn. Ó sì àdé bọ́tìn lọ́rùn báyìí, àtúnyẹ̀ sí confidence kí ló mú ọ?
Kò ní confidence inú ara rẹ̀ ni.
Ṣé confidence ti sọnù ni?
Confidence ti sọnù.
Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú wa pátápátá, kájọ mọ́ fà ìkú dẹ́gbẹ̀rà.
Ẹ wo, àníríjù báyìí lọ lórí ti àjẹmúná fún ti àárọ̀ ètò ti Vigilante. Olúmídìí ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú àyànfẹ́ jámọ̀ sí dáadáa kámọ̀ jáde sí tiẹ̀ lọ. Àdúrà mi sí gbogbo wa ni pé lágbára Ọlọ́run, àmọ̀ jẹun àmọ̀ yóò too much food kò ní sí àlè sí ọ̀dàbọ̀.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah.